Tó bá yẹ pé mo wà ní Cele, tí mo wà ní Cele ni, tí bẹ̀tẹ̀ ò lè lo 24 hours, máa ti church ẹ̀. And I was expelling from the Celestial Committee of Completely. Mi kì í ṣe ọmọdé. Ìgbà tí bàbá Àjàó tó wà ní Ewédùn Parish, bàbá jẹ́ assistant evangelist, I am a superior senior holder. Pẹ̀lú gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ sí, tí wọ́n bá lè fàyè gbà nísìn, tó ń yan Ọ̀kanlọ́mọ of Oòduà, tó tún yan Ṣèyí Tinubu, Ọ̀kanlọ́mọ of Yorùbá land, kí ni ìyàtọ̀ láàrin Yorùbá land àti Oòduà? It's all rubbish as far as I'm concerned. Wálé Ọlágúnjú lorúkọ mi, olùdarí àgbà Divine Seed of God Chapel Ministry, Agwan Alfonso ní Ṣáṣá ní ìlú Ìbàdàn, Ọ̀yọ́ State, Nàìjíríà. Ẹni ní tẹ́ bá wo, à ń gbọ́ finifini ni o, allegedly ni o, wọ́n láàrẹ láwọn fẹ́ ṣe restructuring, báwọn dẹ̀ máa change orúkọ Nàìjíríà sí United States of Nigeria. Ohun tí ààrẹ ń sọ yẹ lélẹ̀ á pé the birthing of a new nation. Look at it, the birthing of a new nation, new generation, àwọn youth láti lè take over lọ́wọ́ àwọn bàbá wa wọ̀nyí. Wọ́n ti dàgbà, àwọn bàbá ti rule láti 1960. Láti pé unified people through genuine and total restructuring under the United States of Nigeria, USN. Àwa nìkan la ń sọ United States of Nigeria ní gbogbo Nigeria. Àwa group wa yìí nìkan ni àwa ti rò débẹ̀. We can develop, a lè develop ilẹ̀ Sokoto, Kano, Kaduna, Ibadan, Benin City, Aba, Port Harcourt, etc. better than Dubai, United Arab Emirates. Àwa ìṣe politician làwa fi wá wò pé òkè kákúkú sọ pé the birthing of a new nation. Tí ààrẹ bá restructure Nigeria, tó ń change orúkọ ẹ sí United States of Nigeria, USN, ó ti di the birthing of a new nation. Nǹkan tí kìíní ìdúró lórí gẹ́gẹ́gẹ́gẹ́ tá a ti ń propagate láti 2023, òun gan nìyẹn. Ẹ̀rí pé bá a ṣe ṣe sí, àwa ṣe, àwa mú ẹ̀yàmẹ̀yà kúrò ńbẹ̀, àwa fọwọ́ síbi ẹ̀yà kan, èdè kan, orílẹ̀-èdè kan, torí pé àwọn èèyàn wa mọ̀ pé tribal sentiment òun ló fọ́ Nàìjíríà, corruption òun ló bà Nàìjíríà jẹ́. Àwa nìkan ni. Haúsá believe pé àwọn better ju Yorùbá lọ, Ìgbò believe pé àwọn better ju Yorùbá lọ, Yorùbá náà believe pé àwọn better ju Haúsá àti kankan lọ. Òun ló wá mú gbogbo kílẹ̀ ṣe bí Nàìjíríà láti wà ní tí gbogbo wa ń gbé. Ohun kan ló so Nàìjíríà pọ̀ lẹ́nìí. Tí àwọn ọmọ wa bá fẹ́ gbá bọ́ọ̀, gbogbo ẹ̀yà wọn á ṣe papọ̀, but àwọn olóṣèlú wa, wọ́n ti bà Nàìjíríà jẹ́. Wọ́n ò dẹ̀ lè gbà kó pín. Anybody ẹ̀rí lọ́tàn gbé jáde sí ìwọ tó bá sọ pé ó ṣe rally kan nísìnyí, wọ́n rí ọ̀bẹ, àdá lọ́wọ́ ẹ̀ tàbí ìbọn, terrorist ni ẹ. So wọ́n ti kí wa làwọn wò pé eléyìí gangan gan, tí wọ́n bá ṣe eléyìí, kò ní sí terrorist kìíní kankan kan gbà. Òun lè lè tàdó lé birthing of a new nation, orílẹ̀-èdè tuntun, ẹ̀yà tuntun, ẹ̀dá tuntun, ọ̀dọ́ tuntun láti kò fà lọ́wọ́ àwọn kò tá dúró lé lórí ni. Kó tó kàn wá bẹ́ẹ̀ ni pé orísun ogun ayé Nàìjíríà òlélẹ̀, we call it the bitter truth. Our concern about the current state of our country called Nigeria. What we are experiencing today is a united tribal stagnant state of Nigeria, USA. We must not continue on this path. The present system of government has caused us a retrogression and stagnancy in every area and department. Nigeria needs standardization in every area to remove the pollution caused by the division, tribalism, and corruption. We must restructure our country, Nigeria, based on sovereign country, sovereign state united without any form of division or separation, and fix the fundamental issues that is tearing us apart. This is the belief and stand of our organization, the Lovers of Hope Helping and Care Foundation. Registration number 1. We are not a political party and we don't want to be. We are a pressure group and charity organization fighting for a better sovereign nation with sovereign state united without any form of division, called United States of Nigeria. This is our vision and goal. Wọ́n máa ń sọ ní pé tá bá wo orílẹ̀-èdè wa lénìí, ohun tó bà orílẹ̀-èdè wa ní ẹlẹ́yàmẹ̀yà. Haúsá believe pé àwọn làwọn dájú, Ìgbò believe pé àwọn làwọn dájú, Yorùbá believe pé àwọn dájú. Ó ti wá cause pollution. Òun la fà sọ pé òkè ká yọ gbogbo ohun tí wọ́n ń pè ní tribal sentiment yẹn kúrò bẹ̀. Bí United States of America tó ẹ wo America ń sìn, ẹ ní gbọ́ pé ẹ North Central, Middle Belt, ẹ Western Nigeria, ẹ kìnnì kan. Ohun tó bí wàhálà nìyẹn, òun ló bí ẹlẹ́yàmẹ̀yà. Òun la wá sọ pé òkè, kí la lè ṣe o? Ká kúkú wá bá ká pè ní pé we must restructure the country Nigeria, ká restructure ẹ̀ kí Nàìjíríà ẹ̀ tó bá fẹ́ kó dúró. Mọ àwọn nìkan pín tí wọ́n gbà, wọ́n ti tún gbófin kan jáde sẹ́ni tó bá sọ pé kí Nàìjíríà pín sí, tó gbé kinní kan dání, wọ́n á ní ó ti di terrorist. So ìgbà tó ti wo títí pé àwọn arábí ò ní gbà lágbélé jáde, and the best solution lélẹ́yìí sí Nigerian problem. Orúkọ mi ni Wálé Ọlágúnjú, olùdarí àgbà ìjọ Divine Seed of God Chapel Ministry, Ìtúkalẹ̀ sí 1 Alfonso Road, lẹ́yìn NEPA, ní ìlú Ìbàdàn, ní Ọ̀yọ́ State, Nàìjíríà. Ẹ kú ọjọ́ mẹ́ta sà. Èmi kì í ṣe olóṣèlú, mi ì dẹ̀ pinnu láti join òṣèlú, torí pé tá bá wo Bíbélì, àwọn wòlíì tó wà bẹ́ẹ̀, wọn ò darapọ̀ mọ́ ipò òṣèlú. Ṣùgbọ́n nírú àkókò báyìí, àwọn wòlíì tí èmi kà dáadáa nínú Bíbélì, tí orílẹ̀-èdè wọn tí rúdurùdu rádaràda nǹkan kan bá wà, àwọn náà wà láàárín Ọlọ́run àti ènìyàn bí ògbùfọ̀, aṣojú Ọlọ́run, ikọ̀ àti ìríjú. Wọ́n á intercede on behalf of the people, wọ́n á bá Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run á wá sọ fún wọn báyìí lẹ́ṣẹ̀. Tó bá yẹ pé wọ́n dẹ́ṣẹ̀, á wá sọ fún wọn. A rí bẹ́ẹ̀ nígbà yá àwọn Elijah, àwọn Jeremiah, àwọn Isaiah, àwọn Elisha àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. But I am not a prophet. But nítorí kí awuyewuye má bàa ṣẹlẹ̀, káwọn èèyàn má bàa sọ pé Ọlágúnjú o, ó ti fi iṣẹ́ wòlíì sílẹ̀, ó ti gbẹ́sẹ̀ nǹkan táwọn pastors ẹ̀ lè máa sọ. No, I'm not a prophet, I'm not a politician, and I'm not intend to be a politician. But ẹ yẹ kí n kàn sọ pé mo kàn sọ kíní kan gbàgbọ́ ní, who is God's prophet? A prophet is an individual who is regarded as being in contact with Almighty God and is said to speak on behalf of the living God. Á sọ̀rọ̀ on behalf of God. A prophet serves as an intermediary with humanity by delivering God's message to his people in a chronological manner. A sọ àsọtẹ́lẹ̀ ohun tọ́lọ́run sọ ẹ láì fi kún, láì ṣègbéraga, láì ṣe kádìmí. A prophet is a person who foretold and foretell. In time past, the mission of the ancient prophet is to provide solution to their nation's problem after they have received divine direction from God. On this we stand. We are not a politician. I don't intend to be a politician. Iṣẹ́ wòlíì ni láti bá Ọlọ́run sọ. Ó yàtọ̀ sáwọn wòlíì jẹmujẹmu tí ayé òde òní o, tí wọ́n gẹ pọ́ǹkì sórí o, tí wọ́n yọkù o, tí wọ́n live like king, like ọba, like no, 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 no. Iṣẹ́ wòlíì gbà pé ó gbọ́dọ̀ máa ka Bible ní gbogbo ìgbà. Ó gbọ́dọ̀ jẹ́, he must be a man of prayer and live a consistent holy life láti lè máa gbóhùn Ọlọ́run, láti lè máa direct àwọn èèyàn nítorí ìgbòkègbodò Sátánì nínú ayé. Iṣẹ́ tí Ọlọ́run gbélé mi lọ́wọ́ ni pé láti lè provide solution. A prophet is a solution giver, solution provider sí nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ayé. Ó yàtọ̀ sáwọn wòlíì olówó wọn yìí o, tó ń sọ pé Ọlọ́run gbé wọn dìde torí owó o. Kì í ṣe iṣẹ́ wòlíì nìyẹn o. Iṣẹ́ wòlíì gangan là ń ṣe lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́ náà wà. Ṣé rí, ẹ jẹ́ ká gbé báyìí kí n tó sọ̀rọ̀ benefit tí ọmọ Nàìjíríà máa tẹ́ bá wo orílẹ̀-èdè wa, àwọn advanced country yẹ, kò sí North Central, North East, South South, South West. Tẹ́ bá wo, ẹ wo America bó ṣe tó yẹ. America is having about 50 or 52 states. Kò sí North state kan lè wọ ẹ, North Carolina, South Carolina, ó tán, ibẹ̀ nìkan lè rí. Tẹ́ bá wo Britain, kò sí Britain kìíní kan, North Britain, South Britain, kò sí gbogbo nǹkan yẹn. Nígbà tá a wo kinní wọ̀nyí, àwa wà Nàìjíríà ní 60s tí gbogbo wa ń gbé, kò síjà, kò ṣẹlẹ̀ ẹ̀yàmẹ̀yà. Ẹ̀yàmẹ̀yà yìí ló bí nǹkan tó ń ṣẹlẹ̀. Ìgàba ní oríṣi ẹ̀yà yòókù bí Haúsá ń sìn, Haúsá Fúlàní, wọ́n believe pé àwọn làwọn ní Nàìjíríà, àwọn làwọn máa rule títí láì. Ìgbò náà believe pé àwọn náà gbọ́n ju Haúsá lọ, Haúsá ò gbọ́n, màlúù ni wọ́n, àwọn náà yẹ kó máa rule ẹ̀. Yorùbá náà believe pé ah, èèyàn ni wọ́n, àwọn gbọ́n, àwọn làwọn kẹ́wé jù. Òun ló bí gbogbo nǹkan wọ̀nyí. But before then, àwa ti wá wò pé báwo ni gbogbo ìgbésẹ̀ láti 66 tí àwọn Ojukwu ti ń gbé pé kí Nàìjíríà pín, pàbó ló já sí tó dìd sógun. Àwọn agitators náà jáde. Ṣẹlẹ̀ àwọn ọmọ Yorùbá tó ń sọ pé Ọlágúnjú ṣe gbá, Ọlágúnjú ní òṣèré, wọn ò mọ nǹkan kan ní ibi tó yeye wọn mọ ni. Torí wọn bá pé tó bá mọ nǹkan kan ni, wọn á mọ̀ wípé ohun tí mò ń ṣe ó yàtọ̀. Mi tako anybody, a lè tako wọn. Ohun tí ẹ̀yin believe nínú ẹ̀ ẹgbẹ́ dání. Ok, ẹ wo Sowore ń sìn. Sowore believe ní revolution. Ṣé mi tako? Mi tako Sowore. Ohun tó gbàgbọ́ nínú ẹ̀ wípé ó lè jẹ́ solution yẹn. Gani Adams ẹni yẹn náà, òun náà ní research ní tiẹ̀ o. N tó gbàgbọ́ nìyẹn. Àwọn Sunday Igboho Akíntóyè, n táwọn náà gbàgbọ́ nìyẹn. N táwọn náà Nnamdi Kanu tó ń gbàgbọ́ nìyẹn. Oníkálukú wá solution sí ohun tó wà ńlẹ̀. Báwo mo ṣe wá takò àwọn Yorùbá? So nínú gbogbo àwọn tó ń ṣe ìṣọ́jọ́ ìtàn sọ̀rọ̀ ní ẹ̀bẹ̀, àwọn ẹ̀yà ti Yorùbá nìkan ní òye òye.
Ò dẹ̀ ní apology láti ọ̀dà tó wé gbàbọ náà ní gbogbo ìgbésẹ̀ tí mo sọ wọn láti ẹ̀ pé kí ni yóò ṣe ṣe ṣó bọ́ sí báyìí. Ta ni wọ́n bí da nílẹ̀ Yorùbá lẹ́nìí kó sọ pé Yorùbá nation nana tí wọ́n ní mu? Ẹ wo lọ́ọ̀ tó gbé jáde ńsìn, ó lẹ́ni tó bá tiẹ̀ mú ọ̀bẹ dání, tó mú kinní kan dání, tó terrorist ni. So which means ẹ lè sọ̀rọ̀ Yorùbá nation, ẹ lè sọ Biafra nation. Ẹ wo tó ń fojú Nnamdi Kanu wí tí pé pátá wa wò ó pé àwọn bàbá wọn yìí, ṣé wọ́n máa gbà táwọn tó dẹ̀ àwọn ajínigbé tí wọ́n dẹ̀ tún pé ibi táwọn bàbá yìí ti ń jẹun ni ẹ fẹ́ gbóúnjẹ lẹ́nu wọn, wọn ò lè gbà. Òun lè fi sọ nígbà pé kìíní tẹ̀ ń ṣe yìí, our own form opinion ni, kò lè possible, kò lè possible pé ẹ fẹ́ break Nàìjíríà, wọn ò ní í gbà. Mo tún wá pè kíyèsí wọn pé ṣé bí àwọn Tinubu yìí náà lọ sọ pé àwọn ò believe ní Nàìjíríà ni tí wọ́n lọ dá NADECO lẹ̀, òun náà ló di ààrẹ bí. Ṣé báwọn náà sọ wípé àwọn ò believe ní wọn Nàìjíríà, àwọn náà lọ ń gbógun ti Babangida. Ṣé Babangida náà ni wọ́n praise lọ́jọ́ ẹ̀ the best president? Ibi tẹ́mi ti form, tẹ́mi pẹ̀lú group ní form opinion pé kíní yóò lè ṣeé ṣe ni. Ó dá, ẹ jẹ́ ká wá ọ̀nà mìíràn, let's look for another alternative. Ẹ̀yin Yorùbá, ẹ máa ṣe tiyín, Biafra ẹ máa lọ lẹ́gbẹ̀ẹ́ kan, Sowore máa lẹ́gbẹ̀ẹ́ káwọn náà máa lọ tiwọn, àti èyí tó bá wá jẹ́ ń bẹ̀ káwá gbà bẹ́ẹ̀. But àwọn èèyàn wa níbí ni wọ́n ń sọ gálagàlà gálagàlà tí wọ́n mú jáde ń bẹ̀bẹ̀. Àwa ń sọ̀rọ̀, sí àwọn lè sọ̀rọ̀? Wọn ò lè sọ̀rọ̀ torí DSS á gbé wọn, wọ́n á gbé wọn nítorí pé ẹ fẹ́ gbóúnjẹ lẹ́nu wọn. Ṣé wọ́n gbà? Wọ́n ibi tí wọ́n ti ń jẹ ní, ibi tí wọ́n ti ń jẹ ní àwọn ò dẹ̀ fẹ́. Ṣé àwọn tó jẹ́ pé bóyá oil block ti wà lọ́wọ́ wọn, gbogbo wọn ẹ fẹ́ gbà lọ́wọ́ wọn, ṣé wọ́n máa gbà? Kì í ṣe pé wọn ò mọ̀ wípé ohun tó wà ńlẹ̀ tí àwọn agitator ń jà fún, kì í pé wọn mọ̀ o, kì í ṣe pé àwọn leader wa ò rí o, but wọ́n gbójú bẹ́ẹ̀ ni pé ohun tí ó ń ṣẹlẹ̀ kò kàn wọ́n. Ìyẹn dúró bẹ́ẹ̀. Àwa ò tako anybody, we have no reason. In fact, nínú group wa, a sọ wípé anybody tó bá bú àwọn agitator àbí nǹkan kan wọn lẹ́nìkan, bàbá Èkìtì kan sọ̀rọ̀ sí mi jẹ́, mo ní kí ló ní, kí ló mọ̀ nípa Nàìjíríà? You don't know anything about Nigeria. I know much about Nigeria torí pé mo ti jókòó ti gbogbo most of these leaders, ààrẹ, ex-president, mo ti bá wọn sọ̀rọ̀, mo ti sọ pé kí ló ń ṣẹlẹ̀ tí ò jẹ́ ká pín Nàìjíríà. Mo dẹ̀ ti they are form opinion pé àwọn onígbà àwọn ajagun tí Yorùbá ò dẹ̀ lè jagun bí kò ṣe ká fọgbọ́n lójú ẹ̀. Now, ibi tá a bá ìkíní dé ni pé a ti kọ̀wé sí ààrẹ láti 2020, láti kọ̀wé sí ààrẹ, a ti kọ̀wé sí àwọn ministers ẹ̀ through DHL. Nígbà táwa wá wò of recent, àwa wò pé ó yẹ ká mú kínní lọ sí àdá àwọn tó colonize Nàìjíríà. Àwa kọ lẹ́tà sí Donald Trump. Lẹ́tà Donald Trump ni a dẹ̀ fi DHL, a fi gbé adé ìṣẹ̀lẹ̀ sí ní ìṣẹ̀lẹ̀ ni adé ìṣẹ̀lẹ̀ sí lẹ́tà ẹ̀ ní lẹ́tà ilé ìta kọ. Àwa ò sọ̀rọ̀ nípa genocide o, àwa ò sọ̀rọ̀ nípa o, àwa ò sọ̀rọ̀ nípa o. Nǹkan tá a kọ́kọ́ síbẹ̀ ni pé tí màá kà káwọn kan máa lọ máa gbé káàkiri pé bóyá Ọlágúnjú wà lára àwọn tí ó kọ̀wé pé kí Donald Trump wá kó ogun jà mí sí lára wọn. Yes, àwọn èèyàn mọ̀ pé ọ̀rẹ́ mi ni Donald J. Trump. Mi ì dẹ̀ ní like kó wá fogun jà Nàìjíríà, tó pé tó bá kó àwọn àmì wá, nǹkan á bàjẹ́. Yes, ọ̀rẹ́ mi sàn-sàn ni Donald J. Trump, ṣùgbọ́n kì í wá ṣe kó gbé anti-people's program kalẹ̀ kémi pẹ̀lú ẹ̀ṣọ́ rẹ o. No, kí la fi jọ́ rẹ̀ ni pé based on my prophecy tí mo ti sọ ní May kó tó di pé wọ́n ṣe election àti tí mo kọ nígbà yẹn sí, tó dẹ̀ ti bá mi sọ̀rọ̀, tí mo dẹ̀ ti bá sọ pé òun ló máa wọlé, tí mo dẹ̀ ti congratulate in advance, òun ni. Ẹ jẹ́ kẹ́kọ̀ọ́ sáré ka lẹ́tà ẹ̀. So mo I send lẹ́tà ẹ̀ ní 18 November 2025 yìí. So, Your Excellency, lẹ́tà ẹ̀ lélẹ̀, lẹ́tà ẹ̀ ní. Then àwọn èèyàn wá dẹ̀ sign ẹ̀. Kí ni ẹ̀ lélẹ̀? Kí ni tó fi gbé lélẹ̀? Àwọn èèyàn mi dẹ̀ sign ẹ̀, wọ́n sign lẹ́tà ẹ̀ ní. So kí n kàn briefly, kí n sáré kà. We write to you once again under our newly unified identity as Lovers of Hope and Care, a humanitarian and advocacy-driven organization duly approved by the federal government of Nigeria in 2025. Prior to this formal approval, we operated under the name Directorate of the Concerned Patriot in Nigeria and Overseas and Lovers of Hope for Greater Nation. We now operate solely under our permanent name, Lovers of Hope and Care, under leadership of Prophet Wale Olagunju. Your Excellency may recall that our group previously conveyed Advance congratulatory message to you on May 9, 2024 and November 1, 2024, followed by email dated November 2, 2024 and November 14, 2024 under our former names. Throughout the period, we consistently pray and intercede for your successful leadership of the United States of America. Trusting in God's divine guidance, we remain grateful that those prayers have continued to manifest. Our organization principal mission focus on the peaceful and strategic restructuring of the Federal Republic of Nigeria into a sovereign nation composed of united sovereign states under a proposed new national identity, the United States of Nigeria, USN. This vision draw inspiration from the governance structure, architecture, and federal principle of the United States of America, which we believe offer a sustainable pathway forward towards national stability, accountability, and inclusive development. To advance this mission, we have published our memorandum and restructuring blueprint in national newspapers and across digital platforms. We have also formally engaged the current president of Nigeria, former president, minister, security chief, and other national stakeholders regarding the urgent need for a new structural direction of the nation. As a lover of hope and care, we seek your advice and support and that of the government of the United States of America to our president and government to restructure Nigeria appropriately as the main solution to the numerous problems, including insecurity. Lẹ́tà tá a kọ sí wọn nìyẹn, a sọ̀rọ̀ genocide bẹ́ẹ̀ o. Lẹ́tà tá a kọ sí ni pé kó support the president wa láti lè restructure. Tó bá support the tán restructure Nigeria, gbogbo bandit wọ̀nyí kankan gálagàlà yẹn á stop, kò ní sí ìjà ilẹ̀, torí pé ìyà ń jọmọ Nàìjíríà bó ti jẹ́ nu. The same letter yìí, nígbà tá a kọ ti Trump náà, la kọ ti Secretary General United Nations, copy letter tiwọn náà ni. Gbèsè tá à ń gbé nìyẹn, copy tiwọn ni, lẹ́tà tiwọn ni. A kọ sí United States, a tún kọ sí ti British Prime Minister, lẹ́yìn ìgbà la kọ sí European Union, lẹ́tà wọn ni. So ibi tí a bá ìgbésẹ̀ dé nìyẹn. Tó bá lè ṣe nǹkan kan lẹ́yìn àwọn ará bí ẹ, àwọn ará bí ẹ ló colonize wa, àwa fúnra wa làwọn fẹ́ decolonize ara wa nísìn láìsí pé òyìnbó colonize wa. Ìdí tá a fi gbé ìgbésẹ̀ nìyẹn. Ìgbésẹ̀ tá a fẹ́ gbé nísìn tó kàn lẹ́yìn lè ní wípé group wa fẹ́ meet ààrẹ. Àti meet ààrẹ láti 2020 tá a ti ń sọ fún mi, àti meet ààrẹ láti gbàtà ti ṣe láti 2023, nítorí pé a fẹ́ bá kíní ìdébì kan ká tó lọ meet ààrẹ. So my executive vice president and general secretary àti àwọn group ló máa lọ, èmi ò ní lọ. Executive vice president mi òun ni Ọlátúndé Ọjọ́yẹ àti general secretary Daniel, òun ló máa lọ pẹ̀lú àwọn kan, wọ́n meet ààrẹ. A wà lè present lẹ́tà wa fún wọn pé lẹ́tà wa rèé o, memoranda wa ni o, n ta máa gbé fún wọn rèé o. It's a peaceful protest letter. N ta wa believe bó máa ṣe rèé. Then a wá sọ àwọn kankan gan tá wa ní ní mind briefly. Kíkọ́ ṣe pé bóyá à ń sọ pé restructuring, báwọn kan ṣe sọ restructuring tí wàá yàtọ̀. Ẹ wo ààrẹ ń sìn, ó ṣe highway coasters láti Èkó lọ sí ìlú ilẹ̀ Ìgbò, lórí omi làwọn èèyàn máa gbà. Tẹ́ bá wo Èkó, tẹ́ bá wo Àjà, tẹ́ bá wo Márọ̀kọ́ via, ẹ rí i pé omi máa ń tó gbàdúgbàdú, wọn lè gbé bẹ́ẹ̀. Orí omi yẹn gan tó yọ wọ́n lẹ́nu la fẹ́ kọ́lé sí. That's why we call it floating city. So vice president yẹn, Ọlátúndé Ọjọ́yẹ, by January nísìn wọ́n máa lọ sí ìlú mẹ́ta. Wọ́n máa lọ sí North Italy, Venice. Ibẹ̀ ìlú yẹn gangan gangan ni wọ́n ti kọ́kọ́ kọ́lé sórí omi ní ayé tí wọ́n ń gbé. So wọ́n tún ní floating market. Ìrẹ́lẹ̀ tó ń sọ pé kò sí àyè lẹ́kọ̀ọ́ yẹn, orí omi yẹn gangan gangan máa kọ́ ilé yẹn sí. Mall máa wà ń bẹ̀, restaurant máa wà bẹ̀, ilé máa wà bẹ̀, àwọn èèyàn máa máa gbé. So wọ́n máa lọ ṣe kíní diagram, wọ́n máa ṣe fídíò ẹ̀, wọ́n máa mú wá àwọn yẹn la máa package, la máa gbé fún ààrẹ. Ààrẹ níta fẹ́ de. Then kì í ṣe bẹ́ẹ̀ nìkan, wọ́n máa ṣèyẹ sí Èkó. Wọ́n á wá mú Èkó, wọ́n á develop Èkó bí New York City, better than New York City.
Wọ́n wá mú Ìbàdàn, Ọ̀yọ́ State níbi tá a wà níbí, Ọ̀yọ́ State tá a wà níbí, wọ́n á develop ibi Washington DC. Irú Àbújá tí wọ́n wà yẹn, ṣe bí wọ́n pe bàbá ààrẹ ní bọ̀bọ̀ Chicago, kó lọ develop ẹ̀ bíi Chicago, ibi tó gbé ní bọ̀bọ̀ Chicago, ààrẹ ló ń jẹ́ bẹ́ẹ̀, kó lọ develop ibẹ̀ bíi Chicago, ibi táwọn náà gbé ní. Irú Kaduna yẹn ń sìn, kó wá develop ẹ̀ better than Dubai. Irú ilẹ̀ Ibo yẹn, kó develop better than China. Irú tó bá wo omi ní Kebbi State, wọ́n ní Arúgúgù tó máa ń pẹja, tó máa ń ṣe kíni, wọ́n wá ṣe floating city síbẹ̀, floating market síbẹ̀. That's development. That's the kind of development we are talking about. Wọ́n wá ṣe sí ilẹ̀ Haúsá, wọ́n ṣe sí Oji River ní Calabar, ní gbogbo bíi Port Harcourt wọ̀nyẹn. Nǹkan táwa fẹ́ gbé jáde, nǹkan táwa ní mind yẹn. So that's development. That development àwa take place from grassroots to state to national level. Àwa jẹ́ separation of power. Eléyìí táwọn gómìnà wa ń lọ sí Àbújá tí wọ́n ń béèrè owó ẹ̀, kò ní sí mọ́. Ohun tí wọ́n bá rí ní state ni wọ́n máa fi take care ọmọ wọn, wọ́n máa ṣe gbogbo nǹkan. Then federal government á máa control army be just like America. Ẹ ti ń sìn eléyìí tó ń sọ pé ok, tó bá ṣe níbí, kò ní sí bandit mọ́. Oníkàlùkù á lọ sí state ẹ̀, wàá máa tẹ ok. Ẹ wo ilẹ̀ Haúsá, ọmọ 18, 15, 14 ló wà ní bush tó ń mugbó, tó ń pààyàn, tó ń pààyàn. Nígbà tí gọ́ọ̀mẹ̀ntì wọn ò wà responsible kan gbẹ́sẹ̀ fún wọn, tó bá responsible, tó ń gbẹ́sẹ̀ fún wọn, tó ń take care wọn, tó ń ṣe ṣé máa pé kò ní sí gbogbo wọn yẹn lọ. But nígbà tó kà sí pé àwọn àlùmọ́jèrè ní ọkọ̀ dá gbogbo wọn síbẹ̀. We are talking standard functioning education, ó máa wà fún wọn. Functioning standard hospital máa wà fún wọn. Ok, ẹ wo orú Èkó ń sìn, wọ́n á gbéyàn láti Ìkòròdú, wọ́n á máa gbé lọ sí LUTH. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Each local government Nàìjíríà á ní functioning standard hospital tó máa take care àwọn èèyàn. So nǹkan táwa ní mind yẹn, wọ́n dẹ̀ máa develop ẹ̀. Irú highway wọn tó ń ṣe gàlagàlà ń sìn, á jẹ́ pé three lane yẹ, three lane yẹ. Irú apá ibi nísìn bí one lane àbí 1 kilometre á lọ bẹ́ẹ̀, kò ní sí pé olè bandit wà lọ́nà. Wọ́n á dẹ̀ power pẹ̀lú solar energy. Gbogbo mọ́tò á máa lọ láàárọ̀ lọ́sàn, ò gbọ́dọ̀ sáré jù. Àwa máa introduce asíndẹ highway patrol tó wà ní ìgbàanì. Nǹkan tá a máa introduce ní highway patrol. Irú àwọn màmá wa tó ń sọ pé omi yọ ọ́ lẹ́nu lẹ́kọ̀ọ́, kò ní sí omi tó máa yọ ọ́ lẹ́nu. Orí omi yẹn gẹ́lẹ́ máa gbé, ẹ̀rẹ̀ máa gbádùn bẹ́ẹ̀. So nǹkan tá a ní níwájú àná, nǹkan tá a fẹ́ gbé fún ààrẹ nìyẹn pé ààrẹ, development program tá a wà nírè, ẹgbà ẹ bá ṣe. So we have gone far, we have gone far, we have gone far. Èyí kì í Yorùbá nìkan ní ló ń ṣe gálagàlà bí ìwé ìlélẹ́yìí a ṣe sí èdè Haúsá. Nígbà táwọn Haúsá rí kíní gbogbo program tá à ń sọ yìí, they were so happy. Èdè Haúsá lélẹ̀, àwọn náà agree, àwọn náà sọ pé àwọn náà ò fẹ́ kó pín. Tọ́mọ́lẹ̀ ní wọn ò fẹ́ kó pín, kí la fẹ́ ṣe? Kò sí nǹkan tá a lè ṣe. But tó bá ṣe léyìí, at least Yorùbá wà papọ̀. Ẹgẹ́ tẹ̀sìn, a máa construct underground rail láti Èkó sí Ìbàdàn, láti ilẹ̀ ìkíni ṣẹ́gẹ̀tẹ̀. Bẹ́ẹ̀ ni bó ṣe máa wà ní. So ibi tá a bá ṣe dé ni. But by next year, tí wọ́n bá ti lọ sí ìlú òyìnbó, wọ́n máa lọ sí Bangladesh, àwọn náà ní floating city bẹ́ẹ̀. Wọ́n máa lọ sí Amsterdam. Tó bá ti ṣe packaging yẹn tán, my executive vice president Ọlátúndé Ọjọ́ àti Daniel, the general secretary, so wọ́n á lọ pẹ̀lú group, wọ́n á rí ààrẹ possibly lẹ́kọ̀ọ́, wọ́n á dẹ̀ gbé letter of protest wa, á gbé fún wọn lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ ṣe. So ààrẹ máa like ntọ́ àwọn tí lè mú wọn káwọn ṣe coastal highway yẹn. Wọ́n gbọ́dọ̀ ṣe floating city sí Èkó. A fẹ́ develop Èkó torí ìlú wa lèkó. Èkó ní federal capital tẹ́lẹ̀, ó sì máa remain as federal capital. Wọ́n kàn gbé lọ Àbújá ni, kò lè dàbí Èkó. Àfẹ́ kẹ́ Èkó, Èkó ilé. Accidentally, my vice president is a Lagosian, ọmọ Èkó ni, ọmọ Èkó ni. So ó like Èkó gangan, develop Èkó. Ọlátúndé Ọjọ́yẹ, bó ṣe jẹ́ ni. Genocide wà Nàìjíríà, that's all that about that, and I have no apology. Genocide wà ní Nàìjíríà. Kí ààrẹ Bọ́lá Ahmed tó débẹ̀ ní genocide ti wà. Kì í ṣe ìgbà wọn, látàyè Ọbásanjọ́ ni wọ́n ti ń pààyàn. I think that was 2012. Wọ́n ń pààyàn nígbà ayé Buhari. Ṣé bí ìgbà kan náà ṣe about 18. We are still living. Baba Adébánjọ, Professor Akintoye àti Afẹ́nifẹ́re leader tí wọ́n lọ bá Ortom tó lọ kí wọn. How many pastors wọ́n ti pa? But later later làwọn agbésùnmọ̀bí náà bẹ̀ sí pa àwọn Muslim ẹgbẹ́ wa, tó bẹ̀ sí para oko, pa gbẹ̀, pa nǹkan kan. That is genocide in Nigeria. Bá ní pastor kan tó ní genocide ní ẹni, kó gbé headquarter lọ sí Sambisa, kó gbé lọ sí Yobe State, bóyá sọ ibi genocide wà bí òtí. But kí ni ti wà tipẹ́? Àwọn leader ìgbà yẹn, wọn káràmọ́sìkì.
Ìgbà tó wádìí wádìí pé ààrẹ Bọ́lá mi débẹ̀ sí kíní ìwà bẹ̀ sí fọ́ lójú pọ̀, wọ́n bẹ̀ sí pa àti àgbẹ̀ àti Muslim àti gbá gbogbo èèyàn náà bẹ̀ sí ní pa. So kò wá yé èèyàn mọ́. Ohun tí ààrẹ ń try láti sọ ni pé àti Christian àti Muslim àti kíní ni wọ́n tẹ̀ wá ń pa nísìn. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, nǹkan tó ṣẹlẹ̀ gangan gan nìyẹn. Ojú tèmi fi wò nìyẹn. That genocide in Nigeria. Tabari pastor tó sọ pé kò sí genocide yẹn, ẹ sọ pé kò mọ ohun tó ń ṣe. Kó gbé headquarter church ẹ̀ kúrò nílẹ̀ Yorùbá, kó gbé lọ sí Yobe State. Kò mọ ohun tó ń ṣe àtọ̀. How can you say there is no genocide in Nigeria? This thing have been on as far back as 2012 kí ààrẹ Bọ́lá Ahmed tó débẹ̀ ni. Ìgbà tí Tinubu wà bẹ, àbí tí Buhari wà bẹ, ẹ wo àwọn èèyàn tó ń pa, èèyàn pásọ̀ tó ń gbé, tó ń pa wọn, tó ń kàn ṣe dáadáa. There is genocide in Nigeria. How can you say there is no genocide in Nigeria? But nígbà tí ààrẹ tiwa ìwà débẹ̀ o, àti Muslim o, àti Christian o, àtọmọdé, àtọkùnrin, àtàgbà o, àti church àti mọ́sáàtì làwọn yẹn kàn bastardize. So that is exactly what is going on. Ohun tó yẹ kí àwọn ààrẹ wa kọ́ picture fáwọn tọ̀ ni pé kíní ti ọ̀nà o, ìjọba àná ni ò take care, wọn take care àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Ohun tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Ìgbà tí àwọn ń ṣe táwa tẹ́mi Wálé Ọlágúnjú pariwo, tí èmi pariwo pé Muslim Muslim ticket yìí kò dáa, ṣe bí àwọn ló kó cassock wọ̀ tán lọ sí Àbújá, tán lọ pledge pẹ̀lú Tinubu, àwọn bíṣọ̀bù cassock, ṣe bí àwọn yìí náà ni. Ṣé ọ̀rọ̀ tó bá ti sọ̀rọ̀ Christian pastor ẹ má dá sí, torí pé oníjẹkújẹ pọ̀ láàrin wa. Ṣé bí àwọn ló kó cassock wọ̀? Ìgbà tẹ́mi pariwo pé kí ni ò lè wọ̀, pé ṣé tí Christian Christian president bá wà, ṣé àwọn Muslim ẹgbẹ́ wa nínú tí wọ́n máa gbà? Definitely no, wọn ò ní gbà. But nígbà tó di pé wọ́n bẹ̀ sí, nígbà tó sọ pé ọmọ ẹni òṣèlú bẹ̀rẹ̀ kọ́fìlẹ̀ kìí sí dẹlòmíràn, òun ló dé bẹ̀ǹsì tó bá ní wọ́n pààrọ̀ ẹ̀, ṣó ṣeé ṣe? Ta ló fẹ́ yọ Shettima kúrò bẹ́ẹ̀ báyìí? Ta ló fẹ́ yọ? Kí ló fẹ́ ṣe? These are the part of mistakes tí ààrẹ Tinubu ṣe látilẹ̀, but kò sí kan tó ṣe. Ó ní strategy ní kò lè fi win. Kò sí kan tó yẹn lè ṣe sí sẹ́ni tó lè yọ ọmọ àyè báyìí. Ẹni tó bá yọ, á backfire. Ṣẹ́rí kùpù táwọn èèyàn sọ̀rọ̀ yìí, táwọn kan wá, àwọn pásọ̀ kan wá pariwo kiri léde máa ṣe àwọn ló jọ lójú, kí wọ́n lọ wo prophecy mi 2023, kọ́ lọ wo sun 2023 prophecy mi, ó wà ń bẹ̀. 2023 ni mo ti gbé jáde pé attempt coup máa wà ní ìjọba Bọ́lá Ahmed Tinubu. Kí wọ́n lọ sórí internet, 2023 Wálé Ọlágúnjú prophecy is there, but that there will be chaos all over Nigeria. Ẹgbẹ́ tí kan tó ṣẹlẹ̀ tí now kíní yẹn nísìnyí, allegedly o, wọ́n sọ pé wọ́n fẹ́ ṣe kú. Tẹ́ bá wà, àwọn tó wà wọ́n bẹ̀, àwọn ẹ̀yà kan ni náà kóra wọn jọ. Now ó wá complex. Ààrẹ ò gbọ́dọ̀ pa wọ́n, ààrẹ ò gbọ́dọ̀ pa wọ́n. Tí wọ́n bá ní adviser kan tó ní kán pa àwọn coup plotter yẹn, ààrẹ ṣe mistake. Kó má jẹ́ pé ohun tó ṣẹlẹ̀ nígbà ayé Àgúnyìí Rosì ló máa ṣẹlẹ̀ sí Yorùbá. Kó má jẹ́ pé ohun tó ṣẹlẹ̀ tó bí ogun Biafra àwọn ojúkù, kó má jẹ́ pé òun ló máa lọ ṣẹlẹ̀. Ààrẹ ò gbọ́dọ̀ pa wọ́n. Wọ́n á fọgbọ́n ṣe é. Èmi ò ní kó má gbé ìdájọ́ kalẹ̀, ṣùgbọ́n wọ́n á fọgbọ́n ṣe é. Ọlọ́gbọ́n ní Bọ́lá Ahmed Tinubu, wọ́n á fọgbọ́n ṣe é. So the coup táwọn yẹn wá bẹ̀ sí pariwo, 2023 lèmi ti provide. So it's not a new thing to me. Ìgbà táwọn sọ̀rọ̀ coup lọ́jọ́ ìmúkan rẹ̀ ni, it's in my prophecy in 20 that I want the president that will be attempted coup. It's there. Let them go and fish it out. 2023 prophecy. Hardship tí wọ́n sọ̀rọ̀ yìí, ó wà ní prophecy mi 2023 but there is hardship, hard one kò tó wà bẹ́ẹ̀. So bó ṣe wá rí nísìnyí, ó gba ọgbọ́n, ó gba ọgbọ́n. Ó sì wá jẹ́ pé ẹ̀yà kan ẹ̀rí pé àwọn aṣááyé dákẹ́ báyìí, wọn ò sọ̀rọ̀. Wọ́n fẹ́ sọ pé wọ́n mọ̀ ní ṣe bọ́n bá wọn ní. Ó gba ọgbọ́n. Ìmọ̀ràn tèmi lè fún ààrẹ nìyẹn. Ó gba ọgbọ́n. So ìgbà tó ń sọ̀rọ̀ attempted coup, kò jọ tuntun fẹ́mi, ó ti wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tó mi ní sọ ju ẹ lọ. Ẹ má jà sọ̀rọ̀ bẹ́ẹ̀ torí pé àmọ́ ibi tí coup yẹn tó dé dúró, but kọ́ má pa wọn, kàn fọgbọ́n Ọlọ́run kàn fi yanjú ọ̀rọ̀ yẹn.
Ṣé rí, nígbà tí wọ́n sọ̀rọ̀ Islamization, àwọn kan ló gbé lórí, àwọn òrìṣàjàfọ̀ ló gbé kínní lórí. Wọ́n ṣe cassette kan, wọ́n á transcript cassette yẹ sí pépà, mo wá kà, mo wá mú àwọn fault wọn jáde ńbẹ̀, mo mú àwọn fault wọn jáde ńbẹ̀ pé ok, they were blackmailing APC wípé Muslim party ni tí gbogbo ayé mọ̀. Èmi lèmi pa wọn pé, ah, bí àwọn ará bá tẹ̀ fẹ́ islamize Nàìjíríà, kí ló dé tá a fọgbọ́n ṣe àti ṣe too open jù, àti ṣe too open jù ká máa jẹ́? Kí ló dé tá a ṣe báyìí? Mo wá confront Ayọ̀ Òrìṣàjàfọ̀ ńgbà yẹn, the then CAN president, pé wà kí ni a backfire, pé ká tẹ̀ sọ pé àwọn arábí ìfẹ́ ṣe kínní, there is other means tá a fi lè dialogue pẹ̀lú àwọn Muslim brothers wa láti lè ṣe. Èmi ò lè sọ wípé àwọn Muslim ò ní attempt o. Bó bá jẹ́ pé èmi náà ni, èmi náà fẹ́ Christianize Nàìjíríà. Tó bá wà fún èmi, tó bá wà ní ipa tèmi, èmi gan fẹ́ Christianize Nàìjíríà. So tó bá wà fáwọn náà, àwọn náà fẹ́ Islamize Nàìjíríà. Tó bá wà fáwọn oníṣẹ̀ṣe náà, àwọn náà fẹ́ ṣe ìṣẹ̀ṣe Nàìjíríà. Ẹnìkan tó ṣe ìṣẹ̀ṣe náà, wọ́n fẹ́ ṣe ìṣẹ̀ṣe Nàìjíríà. Ẹ̀ka tó ṣẹlẹ̀ bẹ̀tẹ̀ ọgbọ́n ni. Okay, let me put it this way. Bàbá tó bí bàbá mi, typical Muslim ni, is the first chief imam of Ìgbàrà Òkè land. Màmá tó bí bàbá mi, oníṣẹ̀ṣe to the core tí wọ́n fi kú. Màmá tèmi jẹ́ Christian. Báwo làwọn mẹ́tẹ̀ẹ̀ta ṣe ń gbé papọ̀ tá a dẹ̀ tí wọn ò sí ìjà ń gbà yẹn? Lèmi wọn àwọn gbà pé a lè ṣe kinní yìí o, kára máa gbé o. But tó bá fẹ́ wá sọ pé wọ́n fẹ́ Islamize Nigeria, count me out. Èmi ò support kan Islamize Nigeria, and at the same time èmi náà ò support kan Christianize Nigeria, torí ìjà náà ni ó dé. Ṣùgbọ́n nínú ọkàn tèmi, kan Christianize Nigeria, but kò lè possible. Gbogbo wa ní Nàìjíríà a lè di Christian, gbogbo wa Nàìjíríà a lè di oníṣẹ̀ṣe, gbogbo wa Nàìjíríà a lè di Muslim. Bẹ́ẹ̀ mi ṣe ní àwọn èèyàn tó jẹ́ Muslim, bẹ́ẹ̀ ni mo náà rẹ̀ tó wà tó fẹ́ràn mi. So that's just the point. Ẹ ṣe kí ló fa ẹlẹ́sìn tó kí ló dé tó ń fẹ́ fẹ́ ẹ̀sìn dá Nàìjíríà rú? Ẹ̀sìn yẹn gan is part of the problem tí Nàìjíríà nílé ni. Ẹ̀sìn gbogbo gálagàlà tó ń gbé kiri ló fa part of problem. À ń sọ̀rọ̀ ìgbàlà, à ń sọ̀rọ̀ kìnnìkan, wọ́n fẹ́ dominate Nàìjíríà, Christian fẹ́ dominate Nàìjíríà. Nǹkan táwọn òrìṣàjà fẹ́ ṣe nígbà yẹn, tán bẹ́ gàlagàlà káàkiri, tán sọ pé kìnnìkan àwọn ló ní Nàìjíríà, kí ló mú tibẹ̀ wá? Tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ̀sìn yẹn ti dá wàhálà lẹ̀ jù. Wọ́n lè gba sójà tó wà lẹ́yìn ààrẹ is the commander in chief, is the commander in chief. Nígbà tẹ́ bá gba sójà tó ń ṣọ́ ààrẹ, ṣé ẹ fẹ́ pa ààrẹ ni? It's not possible. But èmi believe pé bóyá torí pé wọ́n abuse privilege ni ààrẹ fi sọ pé kán gba gbogbo nǹkan yẹn. Ṣẹ́rí, that's not the solution. Ẹ kàn jẹ́ kí n ṣe nígbà tí ààrẹ débẹ̀ tó ti pé àwọn Boko Haram bandit wọ̀nyẹn kankan tẹ̀ n tí ààrẹ ìbá kọ́kọ́ ṣe ni pé kó disarm everybody, kó disarm everybody immediately. Ta nǹkan tí mo expect dẹ, a lot of gross mistake ní ààrẹ yìí ṣe, which I'm going to point it out now to him. Ohun tó yẹ kó ṣe, kó disarm everybody, kó sọ fún àwọn army àtẹ̀fẹ́ gbogbo ẹni tó gbé bọ ẹ̀wọ̀n núgbó lọ, gbogbo ìbọn pátápátá ẹ̀ mọ̀ pẹ̀ kúrò ńlẹ̀, kò ní sí bandit, kò ní sí kinní kan. Ẹgẹ́ tẹ̀lé sí, kó disarm everybody. Eléyìí tó ń sọ pé kinní kan wà, bandit wà, nǹkan kan kò ní sí mọ́. But nígbà tó wá gba ọlọ́pàá lẹ́yìn àwọn VIP, ṣó lè work? Ṣó lè work? Kò lè work. Ààrẹ kan sọ tiẹ̀ ní ṣé wọ́n ó tẹ̀lé. Tó bá tún yà, wọn ọlọ́pàá tún padà sọ́dọ̀ wọn, torí àwọn náà ń bẹ̀rù. Wọ́n mọ̀ pé tí bandit, ṣé wọ́n lè lọ sílé ọdún, ṣé bandit bá gbé wọn kó pa wọ́n kọ́? Kò lè work. Ààrẹ tí ààrẹ bá kó disarm everybody, kó disarm ìwọ tó bá níbọn lọ kó sílẹ̀. Ìwọ tó bá wá rí ìbọn lọ́wọ́ ẹ o, you are a terrorist. Gbogbo nǹkan ẹ̀ bá ṣètò. Ṣó lè work ni? Ẹ ṣé Senate president lè máa lọ sí kó má ní ìbọn lọ́wọ́, àbí Speaker House of Rep? Ṣé IG gan lè máa lọ kó má ní ọdún ẹ̀ kó gbébọn lọ́wọ́, àbí Chief of Defence and Chief of Army? Ó lè work? Wọ́n á tún dáàbò wọn padà. Ẹ já kúrò lórí ẹ̀.
Ohun tó fi ń ṣiṣẹ́ ìránṣẹ́ tiẹ̀ nìyẹn. But ṣó wà nínú Bíbélì pé ká ṣe ayẹta? Ohun tí wàá sọ pé òun yóò pa á mọ́ ní àlàáfíà pípé ọkàn ẹni tó sinmi lé ọ. Irú ẹ̀dá tó jẹ́ nìyẹn. Bíbélì sọ pé nípa èso wọn lẹ́yìn fi ohun tó fi ń dọ́gbọ́n jẹun iṣẹ́ ìránṣẹ́ ẹ̀dá. So you don't blame him. Ó nípa èso wọn lẹ́ẹ̀fi mọ̀ wọ́n. Nǹkan yẹn ni ohun tó ṣẹlẹ̀ nínú ẹ fi lè mọ̀ wípé bàbá náà dọ́gbọ́n. Ohun tí àgbà fi ń jẹ̀kọ abẹ́ ìwé ló wà, so don't blame him. Ohun tó fi ṣẹlẹ̀, ohun tó fi kún nìyẹn, ohun tó kún Nàìjíríà lé nìyẹn. Èmi ò lè ṣerú ẹ̀mí lè sọ ọdún ẹ̀ fọmọjọ. That's a stupid statement. Iṣẹ́ táwọn oníṣẹ̀ṣe ń ṣe, ó gbà lẹ́nu wọn, ó tún mú wọn ní ṣọ́ọ̀ṣì, ó wà máa porúkọ Jésù sí sọ̀rọ̀ wà lẹ́nu bàbá yẹn tó ń sọ̀rọ̀ yẹn ni. It's a stupid and hopeless statement from him. Ká máa ṣoògùn, ṣé bí Jésù ṣoògùn bẹ́ẹ̀? Sọ ohun tó ń fi jẹun ní tiẹ̀ nìyẹn, ohun tó fi jẹun ní tiẹ̀ nìyẹn. Mọ̀tàlẹ́ wọ́n pọ̀ bẹ́ẹ̀, wọ́n pọ̀ bẹ́ẹ̀ ni òun làwọn oníṣẹ̀ṣe fi ń ládìí wọn. The furthest aspect of it, nígbà tó sọ pé ká máa ṣe ètà fún òun ló máa bọ́ sórí túnfì ànẹ́gàsí olóògùn bàwọ́ mi bàtẹ̀ sáàmù àyẹ̀gàsí olóògùn tó fi jẹun nìyẹn. Ẹ gbàgbé wọn, wọ́n tún máa bọ́ oníṣẹ̀ṣe àyẹ̀gàsí olóògùn bàwọ́ mi bàtẹ̀ sáàmù lélẹ́yìí. Nàìjíríà dé ẹ̀rọ àbíbí ẹnu, ẹ gbàgbé wọn jàre. Nítorí fi ń jẹun nìyẹn, nítorí àbíbí ẹ fi ń jẹun ní. Don't blame them, you don't blame them. Ọgbọ́n kọ́rọ́kọ́ tán fi iṣẹ́ ìrànṣẹ́ ní tán pẹ̀lú àwọn ní pásítọ̀ kan tó ṣẹlẹ̀ ni. Sẹ́ẹ̀rí àwọn míì rí kábíyèsí fín ní ìlú tèmi tí wà nílùú àkèrọ́bà fín, òbí náà ní àkèrọ́bà fín. Èmi bọ́ ọlá fún orí adé bẹ́ẹ̀. Tẹ́ bá wò ó, mò ń sọ kínní kan wípé nígbà táwọn Akíntóyè yìí sọ̀rọ̀ Yorùbá, mo bá bàbá, bàbá ń tẹ́ propagate. Ṣé àwa kọ́ la máa jẹ́ ọ̀tá ara wa? Ṣé Yorùbá lè ṣọ̀kan báyìí? Ká tiẹ̀ ní ẹgbà kínní yìí, bàbá, ẹ wo kínní nínú ẹ̀mí mo, nítorí pé láti ìgbà ayé bàbá Awólọ́wọ̀, Yorùbá ti di báyìí, àṣọ̀kan. Tí àwọn Yorùbá kan bá lọ báyìí, àwọn kan máa lọ báyìí. Mo sọ fún bàbá ń gbà yẹn, bọ́lá tango n tí mò ń sọ fún wọn, bàbá Akíntóyè á máa rántí, tó bá rí fọ́nrán á máa rántí pé bàbá mo lọ bá ní Ifẹ̀, mo sit wọn down, I have the picture there. Mo ní, "Bàbá, ẹ wo kínní, ẹ já wo kínní o." Now, ní ìgbà ayé wa, láti ìgbà ayé Akíntọ́lá làwa ti mọ̀ pé Aláàfin ní máa ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. A gbọ́ pé Ààrẹ Ọ̀nà Kakanfò of Oòduà land. Then kí ni, what is the difference between Odùduwà àti Yorùbá báyìí? Ṣé mi wọ́n pé èmi wá wò pé ṣé kìí ṣe àwọn olóṣèlú ló fẹ́ gbé Aláàfin sẹ́gbò kan, gbé Ọọ̀ni sí ipò kan láti lè tún máa fi da ilẹ̀ Yorùbá rú? Láti ìgbà ayé Akíntọ́lá táwa gbọ́njú, Aláàfin ní máa ń fi oyè Yorùbá land ṣe. Ẹ wo Ìyálóde lọ́sìn, Ìyálóde of Yorùbá land, bàbá yìí ló fi jẹ́. But nígbà tí ìwé ìtàn tó wá jáde tí wọ́n sọ pé Ọ̀kanlọ́mọ of Oòduà, mi ò mọ much bí ìyẹn tí tó ti ṣe jáde tó mi gbọ́ Ọ̀kanlọ́mọ of Oòduà rí, but mo gbọ́ nígbà ayé màmá Awólọ́wọ̀, Yèyé Oòduà, Ọọ̀ni ló fi wọ́n jẹ́. But èmi bá kàn sọ̀rọ̀ pé kí ló dé táwọn kábíyèsí wa méjèèjì kí wọn ò wá àlàáfíà bí ilẹ̀ Yorùbá ṣe máa ṣe ọ̀kan? Àwọn méjèèjì, àtàláàfin ọ̀dọ́ àti Ọọ̀ni Òrìṣà ọ̀dọ́. Ìlú jẹ́ kókó ni pé bí àlàáfíà ṣe máa jọba nílẹ̀ Yorùbá, kì í ṣe pé kinní kan ọ̀kan lọ́mọ Oòduà land. Èyí tí àwọn kan náà tún sọ, wọn ní ká tún fẹ́ Sunday Igboho jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò Oòduà. Kí ni yẹn ní, kí lóye yẹn ní ṣe? Onítùmọ̀ oyè onítùmọ̀ lójú tèmi ni kò nítumọ̀. Kọ́ńsà kíá kí àlàáfíà kó lè wà lèmi ìbá bẹ àwọn kábíyèsí méje kílẹ̀ Yorùbá lè ṣọ̀kan, ká lè tẹ̀síwájú pẹ̀lú gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ sí. Tí wọ́n bá lè fàyè gbà nísìn, tó ń yan Ọ̀kanlọ́mọ of Oòduà, tó tún yan Ṣèyí Tinubu Ọ̀kanlọ́mọ of Yorùbá land, kí ni ìyàtọ̀ láàrin Yorùbá land àti Oòduà? It's all rubbish as far as I'm concerned. Èdè àìyedè ni wọ́n fẹ́ fi tú balẹ̀ Yorùbá jẹ́ ni. Ọwọ́ ayé kan ló wà nídìí ẹ̀. Tí ò bá jọwọ́ ayé kan, àjọwọ́ olóṣèlú kan. That's just the point.
Ṣé mọ̀ pé tó ní ọ̀rọ̀ 150 million náà mi sí níbẹ̀, but Primate Ayọ̀délé has become a confusionist. Primate yẹ Ayọ̀délé yẹ Elijah Henry, he has become a confusionist. Tábà ń tí gbà kan gúrú sọ̀rọ̀ sí èmi ò defend ẹ̀. Ṣé Primate Ayọ̀délé táwa mọ̀ ní 90s ṣòní? It was once in the face before it became another thing completely. Ayọ̀délé is a senior colleague. I won't take that one from him. In those days, 90s, wọ́n máa ń gbé prophecy wá síra ni. I have the document. Ẹ rò bí bóyá àjọ ń kọpì ara wa táwa fi ń yangàn. Primate Ayọ̀délé. Primate Ayọ̀délé, I will never take this from me, is a face of prophecy in Nigeria. Ó ti dìre. His way of prophecy is too local for my liking. Báwo ni prophet ṣe máa bọ́ sórí TikTok tá a máa sọ̀rọ̀ ṣáá gbàyè kò tọ́? His prophecy is now contradicting. Wọ́n wá ń sọ̀rọ̀ sí, wọ́n wá ẹlẹ́jẹ̀. Ok, ẹ jẹ́ ká put ele, let me put this. Ìwọ yìí ló ń sọ pé Òbí yóò jẹ, Òbí ò ní jẹ. Tó bá sọ lẹ́ni pé Dọ́là Tinubu yóò jẹ ààrẹ, àdọ̀là ní Tinubu òun ò sí mẹ́. Tó bá dọ̀túnla, Àtíkù lórí. Tó bá dọ̀túnla, á ní Àtíkù ní débẹ̀. What kind of rubbish and nonsense is this? Ṣé òun ò mọ̀ pé orúkọ Olúwa ó ti ń jẹ́ kọ́ máa dìsọ̀ òtítí? Ok, ẹ wọlé tó ṣe ní jẹ́ ní ọ́fíìsì ó ní Lukman tó bá gbé síbẹ̀, ó ní bad investment ni. Lukman yẹn náà ló lọ score lánàá. Ẹ lọ wo orí internet bá ṣe ń ṣètò fún bàbá yẹn. Yìí ní the refresher call. Ó yẹ kó lọ sọ́dọ̀ Ọlọ́run, kó lọ tọ́ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ó lọ símẹ̀, ó tún sọ sósìmẹ̀, òsímẹ̀ play. Lukman tó ní kò ní dáa pé tó bá gbé síbẹ̀ pé yóò di rádaràda. Ẹ wo bó ṣe sọ̀rọ̀ sóbì. Ó kó gbogbo Ìbò, ó ní Ìbò ní problem Nàìjíríà. Ó ní kì í ṣe Haúsá tó ń pa Yorùbá, tó ń pa àwọn èèyàn wa káàkiri, Haúsá Fúlàní tó pa wá, onídàáná problem, oníbò ní problem Nàìjíríà. Ẹ bẹ pé ó ti dá èdè àìyedè sí àárín Yorùbá àti wọ́n wá rí bí pé another thing ni. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣebí àlàáfíà ló yẹ ká wá. Ayọ̀délé ń wá ìpínyà, èdè àìyedè, ìjà. Ìwọ ń wá ìpínyà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? He's a senior colleague that I love so much. We came from the same thing, but mo wá bẹ̀ sí ní wo náà de, ah, Ayọ̀délé ti backslide. He has become another thing completely. He has become a nuisance. His prophecy is contradicting, contradicting. Alọ báyìí, alọ báyìí. Kí ló dé? Kí wọ́n máa sọ pé máa fi DSS halẹ̀ mọ́ ẹ. Ìwọ tó bá sọ̀rọ̀ rí, Ayọ̀délé bá sọ̀rọ̀ rí, Nàìjíríà máa mì. Tí Primate Ayọ̀délé bá prophesy rí, Nàìjíríà máa mì. Ṣé Ayọ̀délé ìgbà yẹn lélẹ́yìí? Ayọ̀délé ti di dáadáa. Ẹ jẹ́ ká kó lórí ẹ̀. Ẹ gbàgbé, Ayọ̀délé ti di dáadáa. Ẹni tá ló sọ bẹ́ẹ̀? Wálé Ọlágúnjú ni. Ayọ̀délé ti dá dáadáa. Ẹni tẹ́mi fi yangàn, èmi fi Ayọ̀délé yangàn pé he is a man of God, he is a prophet, that he operate at the office of the prophet. So náà wà ní tí ò dẹ̀ fura ewu ìgbà ìkẹ́ni ní ó lè jẹ́ àwọn kọ̀díṣẹ̀ ló ta lọ́fà kó máa wí kàlàkàlà káàkiri. Ọ̀fà ni, ọ̀fà ni. Ẹ lọ́wọ́ àgbàdo àfáyọ̀délé. Adélé ò rí báyìí. Tí wọ́n bá mú Primate Ọlábáyọ̀, Ayọ̀délé ló kàn kó tó ṣẹ̀ṣẹ̀ kan lúwa ẹ̀. No doubt about that. Ó yàtọ̀ sáwọn Adébóyè o. Ọ́fíìsì prophet l'Ayọ̀délé ti operate rí o. I will never take that from him. Ó yàtọ̀ sáwọn Adébóyè o. Ó yàtọ̀ sáwọn Pentecostal bishop rádaràda, àwọn Rastafarian kìnnìkan kàlà, àwọn tọ́ọ̀gì wọn yẹn dàgbàrà ní wòlíì yẹn kànáà pọ̀ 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 tó ń gbéra wọn káàkiri. Ayọ̀délé ò sí bẹ́ẹ̀. A sọ̀rọ̀ direct gẹ́gẹ́ bí wòlíì ìgbàanì. Ṣùgbọ́n Ayọ̀délé sí, Ayọ̀délé wu ìgbà ìkẹyìn ni, ó ti di rádaràda. Àìkúrò lórí ẹ̀, Ayọ̀délé ti yàtọ̀. Ohun títí bẹ̀ tán fi ń jẹun ní 1983 lèmi gba oyè superior senior wo leader. Ọ̀ṣọ́fà ló ta lémi lórí. So mo mọ tíbẹ̀ tán. 1983 mo gba oyè tí wòlíì, the highest rank tí wòlíì máa ń gbà ń ṣẹlẹ̀, 83 lèmi gbà ní Kétu. Ìbàdàn rẹ̀ máa sin Ọ̀ṣọ́fà, mo wà ń bẹ̀.
So màá sọ̀rọ̀. Mo rí fídíò yẹn ìgbà tó ń sin Ọ̀ṣọ́fà, èmi, Wòlídà Matthew àti Sir Shina Peter. Shina Peter yìí, ó sì wà láyé. Shina Peter wà bẹ́ẹ̀, èmi rí iná sí Shina Peter, àjọ wà bẹ́ẹ̀, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ní Mẹ́kọ̀. Onísọkúsọ ni bàbá yẹn. Ogun ìdílé ni ò padà lẹ́yìn ẹ̀. Ṣé àwọn ti pẹ́ lẹ́kọ̀ọ́ rí? Ó ti pẹ́ lẹ́kọ̀ọ́ rí. Ó kàn sá kúrò lé sáwá sí Èkó ni. Ó ti pẹ́ lẹ́kọ̀ọ́ rí, kò lè ṣe ju ẹ lọ. Ẹ jẹ́ kí n pick àwọn kan jáde. Ẹ wo bó ṣe máa ń sọ̀rọ̀ sí Ọọ̀ni. Wòlíì ò kí ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, wòlíì ò kí ń sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ẹ wo bó ṣe máa ń sọ̀rọ̀ sí ààrẹ Tinubu báyìí. Ó mọ̀ bóyá Tinubu ṣẹ̀ṣẹ̀ mú pàyà ẹ̀yọ́ ni. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? That's an insult. Àwọn kan ní bàbá yìí ò mọ̀rọ̀ sọ. Ẹ lọ sí ṣọ́ọ̀ṣì tó gbé kalẹ̀, ìsọ́ọ̀nì lọ, Alpha Omega ni, Abubi kìnìún Tibetan ni. Èmi mọ̀ dáadáa jọ wà ń ṣẹlẹ̀. Òun ni general overseer, òun general secretary, òun ni general treasurer. Ẹ kóòtù mi, ẹ lọ bẹ̀, ìsọ́nì lọ. Ìwọ tó pera ẹ ní wòlíì Ọlọ́run, ìwọ náà ló sọ pé àṣírí àwọn Kìrìsìtẹ́nì ti tú o, gbogbo Kìrìsìtẹ́nì ẹ lọ dìṣẹ̀ṣe. Tíbẹ̀tán àti ilé ẹ̀ ní ó dìṣẹ̀ṣe, èmi ní dìṣẹ̀ṣe, kò sí tí mo wá bẹ̀ torí ibi táwa ti jáde ni. You don't need to tell me anything about ìṣẹ̀ṣe. Tíbẹ̀tán yìí náà ni àti Muslim tí dò. Kí ló dé tó o fẹ́ ṣe bẹ́ẹ̀? Ta ló ní kó má padà sí ṣẹ̀ṣe ẹ? Kò sẹ́ni tó lè mú ẹ. Ìyẹn bó ṣe jẹ́. Ìwọ yìí náà ló ń sọ̀rọ̀ sọ̀ṣọ̀fà. That's an insult. Abẹ́ orí ọ̀fà Ọ̀ṣọ́fà ló ti ń jẹ. Abẹ́ orí ọ̀fà Ọ̀ṣọ́fà mo ti dìde as a prophet. Ìwọ ní Ọ̀ṣọ́fà ganu sí. That's an insult. Bàbá àgbàlagbà, wọ́n bí ẹ̀dá kó sọ̀rọ̀ ẹ̀ sọ̀ṣọ́fà ńgbà tó wà láyé. Ó ní bàbá yẹn ganu sí, olówó tó wà ń bẹ ni. No, bàbá yẹn kì í ṣòwò. Ìgbà tó Ọ̀ṣọ́fà l'accident ní kìlómítà 23, àwa wà ní ìjọ Mọ́kọ́lá, ìkórè Mọ́kọ́lá ní Ìbàdàn bí làwa wà ń bẹ. La gbọ́ pé Pastor Fanda l'accident. Agbèrè àgbàtà débẹ̀, wọ́n ti gbé bàbá lọ sí Shedrack Hospital lẹ́kọ̀ọ́. Kì í ṣe torí owó. Ọmọ ìjọ Sẹ̀lẹ̀ láìkí bàbá, very humble. Nínú àwọn pastor founder tó ti wà sáyé rí títí dé ìran tí mo wà yìí, number one lọ́ṣọ́fà. Very kind, very nice, very humble. Kò láhùn, kì í bínú, kò sí nǹkan tó jọ lójú, kì í kọ́lọ́pàá kiri bí àwọn ọmọ ẹ̀tọ́sọ̀ tó ń kọ́lọ́pàá káàkiri sí. Ṣé tọ̀sọ̀ jẹ́ ojú Ọ̀ṣọ́fà ni? Bàbá Ọ̀ṣọ́fà dà, bàbá Ọ̀ṣọ́fà dà sà, kì í bínú, kì í kọ́lọ́pàá ni. Àwọn ọmọ Sẹ̀lẹ̀ náà lọ́mọ rẹ̀. Ta ló mọ àwọn tọ̀ṣọ́ nígbà tó wà bẹ? Ẹnìkan tá a mọ̀ nígbà yẹn náà ni Ibrahim Nisa. Jẹjẹjẹ ni ọmọ Sẹ̀lẹ̀ ní ọlọ́pàá ẹ̀, àwọn oníbọ̀ àwa la àìfẹ́ kí bàbá kúrò. Gbogbo wa, we love Ọ̀ṣọ́fà. I love Ọ̀ṣọ́fà, no doubt about that. Ọ̀ṣọ́fà yìí ni ìwọ wá ń sọ̀rọ̀ sí, tí ìwọ ló ganu sí pé ìwọ ní Ọ̀ṣọ́fà ò jẹ́ olóòótọ́ sí ìjọ Sẹ̀lẹ̀. Irọ́ ló pa. Ìwọ sọ pé bàbá ò fẹ́, ìwọ ní ìwọ Ọ̀ṣọ́fà ò fẹ́ kí bàdà débẹ̀, but eventually bàdà débẹ̀. Wọ́n tí bàbá fẹ́ avoid nígbà yìí ni pé kó má di pé rivalry máa wà, èmi ló kàn, èmi ló kàn, pé ẹ̀mí ni ó yan ẹni tí ó take over. N tí bàbá yẹn ń sọ nìyẹn. Òkè ní sí báyìí tí wọ́n gba ẹ̀mí láàyè tọrọ pé mo bí iná síbẹ̀, wàhálà òde. Ìgbà tí ìwọ sọ wípé bàbá òjò lóòótọ́ kò fẹ́ kí bàdà débẹ̀, eventually bàdà débẹ̀. Ìmẹ̀kọ́là wá wà tẹ́nìkan jáde tó sọ pé òun Ọ̀ṣọ́fà yọ sóhun kan fi bàdà síbẹ̀, wọ́n fi bàdà síbẹ̀. Padà náà ṣe wọ́n bá tó lè ṣe kó tó dípọ̀ lọ́jọ́ dé. Àwọn mìíràn tún débẹ̀ kó tó dípọ̀ lọ́jọ́ dé. Ṣé àwọn yẹn ló yẹ kó máa sọ̀rọ̀ sí? Ṣó yẹ kó wá díjà sí ìṣẹ̀lẹ̀? Already ó mọ̀ pé awuyewuye problem wà níṣẹ̀lẹ̀. Ìwọ ò ṣe wá ọ̀nà bó ṣe máa yanjú. Tíbẹ̀ tán mọ̀ pé awuyewuye wà ń bẹ̀ torí pé àwọn èèyàn ò ṣe dáadáa sí àwọn Ajálẹ̀kòkò àti Bàdà lẹ́yìn tí bàbá wọn yẹn lọ. Àwọn ẹbí ló dẹ̀ dúró de tí bàbá tọ́jọ́ káàkiri láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ṣebí àwa ọmọ tó kì ká wá àlàáfíà ló yẹ kí tíbẹ̀ tán ṣe. Ìwọ tó jágbà ṣẹlẹ̀, ẹ̀rí kan tó dálẹ̀, ìwọ wá ń sọ̀tì bàbá ológanu sí. Kí ló ganu sí? Tàṣà ní sọ. Ṣé èèyàn máa ń sọ̀rọ̀ sóòkú ọ̀run àgbàlagbà tí wọ́n dẹ̀ jẹ́ pé abẹ́ orí ọ̀fẹ́ rẹ̀? Tó bá pẹ́ mo wà ní sẹ̀lẹ̀, tí mo wà ní sẹ̀lẹ̀ ni, tíbẹ̀ tó lè lo 24 hours máa ti church ẹ̀, and I was expelling from the Celestial Committee of completely. Mi kì í ṣe ọmọdé. Ìgbà tí bàbá Àjàó tó wà ní Ewédùn Parish, Bàbá jẹ́ assistant evangelist. I am a superior senior wòdà. So mi kì í ṣe ọmọdé bẹ́ẹ̀. Ìyẹn wá dó bẹ́ẹ̀. Ìwọ wá gbọ́ ògùn dé n tó fi ń jẹun nìyẹn. Orin tó ń sọ lọ́jọ́ yà wọ́rò ni. Òun mẹ́ta ni wọ́n fi òkìtì ọ̀gbọ́n yẹn ṣe. Olú ẹ̀ gangan, mo mọ tán fi ń ṣe. Olú rẹ̀ gangan níbẹ̀, mo mọ tán fi ń ṣe. Òkìtì ọ̀gbọ́n, mo mọ tán fi ń ṣe. Mo mọ iṣẹ́ tí wọ́n fi ń ṣe. Ilé ẹ̀ gangan gangan yẹ, mo mọ tán fi ń ṣe. Wọ́n máa fi ṣe àmúbọ́ fún yàn. Ìwọ wá sọ wípé tó bá fẹ́ kọ́lé, tó bá fẹ́ ṣe kinní kan, wàá ṣe ètùtù. Tí ìwọ bá ṣe ètùtù, kò tí mọ̀ pé ó máa kú ni. N tó fi ń ṣiṣẹ́ ìránṣẹ́ nìyẹn. A lè blame ẹ̀. Ọ̀dọ̀ tóun mọ̀ nìyẹn. Olóògùn ni Tíbẹ̀tán. He is an herbalist prophet to the core. N tó fi ń jẹun ni. Ṣáà lè blame ẹ̀ ni? We are not in a better position to condemn him, but kó wa máa sọ̀rọ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀. Olóògùn ni Tíbẹ̀tán, babaláwo ni, babaláwo prophet ni, jómijòkè prophet ni. Ó ń tẹ fáwọn tẹ̀yàn ni tó fi ń jẹun nìyẹn. Ó ń tẹ fáwọn tẹ̀yàn ni tó fi ń jẹun nìyẹn, tó fi ń jẹun nìyẹn. Nobody can blame him. Ohun tí èmi mọ̀ ni wípé kò sí wòlíì kan sàn án tó jẹ́ wòlíì Ọlọ́run nínú Bíbélì tó ń tẹfá tó ń yan ni o, ṣùgbọ́n òun tẹ́ tẹfátẹfá ni. Ológun ni, ológun ni tó fi ń jayé nìyẹn. Kó máa ṣe lọ nìṣó. Bíbélì sọ pé èrè mi bọ̀ láti sọ fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀. Ṣé ẹ pé àwọn tirẹ̀ ń support ẹ̀, wọ́n ní tó sọ yẹn da, ó bú Ọ̀ṣọ́fà ló da, òkú ọ̀run ìwọ́n bu ló da. Èèyàn ń dọ́gbọ́n, ó gba oúnjẹ lẹ́nu àwọn oníṣẹ̀ṣe, ó fi ń dọ́gbọ́n sọ̀rọ̀ yẹ ẹni tó ti da ohun táwọn oníṣẹ̀ṣe ń ṣe. Tó bá máa jó oníṣẹ̀ṣe, jó oníṣẹ̀ṣe. Tó bá máa jẹ́ Kìrìsìtẹ́nì, jẹ́ Kìrìsìtẹ́nì. So tí bẹ́ẹ̀ ṣe ti pa gbogbo ẹ̀ pọ̀ fọ́pọ̀ mọ́yọ̀ ni. Ẹ gbàgbé bàbá yẹn, bàbá yẹn ọmọ tó ń ṣe mọ́. Kó sà máa ṣe nìṣó, kò yẹ kó ba lọ́wọ́ ẹ̀. Ṣé Chris Okafor ṣẹ̀ṣẹ̀ ń ṣe gálagàlà ni? Sọ́nà inú ti tò mí. Àwọn Chris mẹ́tẹ̀ẹ̀ta ta nílé Èkó yẹ, ṣé wọ́n ṣẹ̀ ń ṣe gálagàlà ni? Chris Okotie ẹ, òun ni wọ́n kọ́kọ́ accuse in those days. Nígbà kúrò lórí ẹ̀, wọ́n accuse ẹ̀ ní o, allegedly, lérí ọ̀rọ̀ fornication and adultery. Nígbà tó débẹ̀ náà, ọ̀yà kìlómẹ̀ náà tún dé, Chris náà lórúkọ ẹ̀. Wọ́n accuse ẹ̀ tíyàwó ẹ̀ fi divorce ẹ̀. Eléyìí náà tún débẹ̀, ṣó ṣẹ̀ ń ṣe ni? No, ṣé Chris Okafor ṣẹ̀ ṣe ni? They are controversial prophets ta ní Nàìjíríà. Ìbẹ̀rẹ̀ orí burúkú tí mo rí ní ayé, tá bá sọ pé olórí burúkú ẹ̀dá kan wà ní ayé, ní ẹni tó pera ẹ̀ ní ikọ̀ àti ìrújú tí àwọn ènìyàn ayé sọ̀rọ̀ òdì sí Ọlọ́run nípasẹ̀ ìwà àti ìṣe. Their life contradict what is written in the Bible. Their life contradict what is written in the Bible, and it contradict what they profess as a pastor. Nígbà tí Doris yẹn accuse ẹ pé ìwọ ló ń bá òun sùn nílé ọkọ òun tó lé òun jáde tó fẹ́, and you still profess to be a man of God. Ibo ló ti rí nínú àwọn apostle? Ẹ wo ohun tí Christianity dà ní ayé. Àwọn kan wá sọ pé ìṣẹ̀ṣe kò gbáyé lọ, kò gbilẹ̀ ní Nàìjíríà. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín pé irọ́ ni? Ìṣẹ̀ṣe ń gbilẹ̀. Ṣebí ìwà àwọn èèyàn wa yìí ló jẹ́ káwọn èèyàn rí ẹ̀sìn wa bí ẹ̀sìn kèfèrí. They were accusing you of fornicating with another man's wife, and you are bragging about. Èmi ò ní kíní o. Nínú research wa tá a máa ṣe, a máa compel CAN, ẹ lọ dá psychiatric hospital sílẹ̀. Most of these pastors ó ní ìdíkan examine brain wọn. Maybe probably you dey have brain tumor. Wọ́n ní ìdíkan gbórí wọn lọ sọ́dọ̀ psychiatrist. Ẹ̀ṣẹ̀ tí Bíbélì takò, ẹ̀ṣẹ̀ tí ò ṣe gbọ́, tá a rí sí àwọn ènìyàn wọn ni ẹ̀ṣẹ̀ tó gbé ikú lọ́wọ́, òun náà fi yan gan. Wọ́n wá accuse gbogbo yín of fornication and adultery. Orúkọ Ọlọ́run nínú ayé ó wá di ìsọ̀rọ̀ òdì sí nípasẹ̀ àwọn ará ibi. Ẹ wá ní pásọ̀ ni wọ́n. How can you tell me you say pastor ni wọ́n? As far as I'm concerned, they misled the people. They are confusionists. Wọ́n ń ṣe pastor lọ́dọ̀ tí èmi. Chris Okafor àti Chris wọn tán kóra wọn jẹ́, wọ́n ń ṣe pastor because they were not rooted in the word of God. They were not refined. They were not groomed. Tí wọ́n bá wà rooted in the word of God, they were accusing you of fornication and adultery. Why don't you go back to God? Orúkọ ẹ, orúkọ Ọlọ́run, that's where I'm going. Orúkọ Ọlọ́run ó wá di ìsọ̀rọ̀ òdì sí ní ayé láàrin àwọn ayé oníwàwọ̀ àwọn kèfèrí. Ẹ̀wọ̀n tí Kìrìsìtẹ́nì ti dà.
Àwọn kan sọ nígbà kan, wọ́n bú Maureen, wọ́n bú Rotimi Daniel. Ó dà, èyí tó ṣẹlẹ̀ nísìnyí tó ń bú àwọn ọmọ yìí, ṣé kò worse? Ṣé kò worse báyìí? Ìgbà táwọn kan wá bá mi nígbà kan, wọ́n ní Maureen, àwọn Rotimi Daniel. Mo ní ẹ wá, àwọn ará ibi tó ń sọ̀rọ̀ yìí, ohun tí wọ́n mì lọ́dọ̀ tèmi ni pé kí ló dé táwa Kìrìsìtẹ́nì tá a ṣọ́ra? Tẹ́ bá lọ sí hòtẹ́ẹ̀ wọ̀nyẹn, suit táwọn pastors wọ̀nyẹn gbà síbẹ̀ tán ti bá àwọn ọlọ́mọ sùn, ó lágbára. Ẹ̀gbọ́n ìyàwó mi ń ṣiṣẹ́ lóòtẹ́ẹ̀ nígbà kan, Premier Hotel. Ó bi èmi pé ní hòtẹ́ẹ̀ tó wà, Premier Hotel ló ń ṣe làwọn big big men ọ̀gbọ́n máa ń gbóbìnrin wá lálálẹ́ tó máa ń change orúkọ wọn. Àwọn ló jẹ́ tuntun sí, kò jẹ́ tuntun sáwọ́ àwọn àmọ́ pé iṣẹ́ burúkú tó ń ṣe ni. Ṣé ẹ kó bẹ́ẹ̀? Nígbà tí wọ́n jẹ́ pásítọ̀ tó yẹ kó ká sọ, ó mú ìyàwó ní àwọn òǹbàṣọ. Doris náà ò mọ ohun tó ń ṣe, kó lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kó lọ bẹ ọkọ ẹ̀. Ìwọ tó wà nílé ọkọ tí ọkùnrin kan lé ọ̀ ẹ̀ jáde, ó mẹ́pẹ́sẹ̀ ni ẹ́ sórí má yẹ ó máa jà. Ó yẹ kí sọ̀káfọ̀ kó lọ bẹ ọkọ wúmà, kó bẹ, kó compensate, kó dẹ̀ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kó lọ sọ sórí social media pé kán dáríjì òun, òun ti máa ṣiṣẹ́ òun lénìí. Ẹ́ orúkọ rẹ, orúkọ Ọlọ́run wá di ìsọ̀rọ̀ òdì sí nítorí pé ìwọ pèrè ní pastor and you are bragging about. What kind of pastor is that? Aṣímọlọ́yọ̀ wá lọ mínísítà ń bẹ̀. Aṣímọlọ́yọ̀ kọ́ ìyẹ́. I knew Aṣímọlọ́yọ̀ as far back as it is. Aṣímọlọ́yọ̀ mọ ẹ̀kíní ló ń lọ tẹ́ ẹ̀pẹ́ ẹ̀ kí wọ́n ti gbé kíní o, ṣọ́ọ̀ṣì yìí ló ń lọ tẹ́lẹ̀, very church tó fine gidi ni. Aṣímọlọ́yọ̀ wà rooted in the word of God. Kó tó lọ sí Britain, Aṣímọlọ́wọ́ ẹni tó yẹ kó o counsel ẹni yìí pé ohun tó ń ṣe yìí kò dáa, Aṣímọlọ́wọ́ wá dẹni tí wọ́n bẹ̀ sí sọ̀rọ̀ sí. So Christianity ti wà corrupt in Nigeria, highly polluted. Ó kẹ́ jẹ́ ká lọ sí CAC. 73 mo wọ CAC, 73 mo wọ CAC. Ṣé CAC ìgbà yẹn ni Ọládélé tó jẹ́ president CAC àti 1995 or 94 tó wọ́n ọ̀dẹ́ mi as reverend, Ọládélé ló wá wàásù níbẹ̀ ní Assemblies of God Mọ́kọ́lá. Ìgbà tó Ọládélé ti wà ní Òkè Ìbùkún, ní Òkè Bọ́lá, Òkè Àdó ni mo ti mọ̀. So kì í ṣe mi, he's a disciplined man. Ọládélé is a theologian. Ìgbà tó débẹ̀, inú mi ti ń dùn pé yóò fọ CAC mọ́. CAC nígbà tí CAC ń jẹ́ CAC, ojú ẹ̀mí tó ń bọ́ tantantantan, ṣó lè sọ̀rọ̀? Ẹ wo wọn kan, wọ́n pè kan ní Nazri. Ẹ wo bó ṣe ń sunkún bí omi, bí omi, bí ọ̀gbàǹjẹ̀, bí èmèrè. Ẹ gbà mí o, òjò ẹ̀mí fẹ́ pa wọn. Kí ló fẹ́, kí lẹ papọ̀ tó fẹ́ pa yín? CAC wá di báyìí. CAC tí ẹ rí ẹ, agbára tí Ọlọ́run sọ̀kalẹ̀ sí àwọn àpọ́sọ̀ nígbà ló wà ní CAC. Ìgbà kan láyé, CAC Nàìjíríà ni. Òjò ẹ̀mí sọ̀rọ̀ pé, "I am a dangerous pastor." You are not a dangerous pastor. Ìgbéraga ni. Èmi wà ní ìgbà ayé bàbá Dúrójayé, wọ́n fẹ́ lọ ṣe ìsọjí ìta gbangba ní Màpó. Babaláwo kan ó sú òjò, òjò rọ, òjò sú gán tí ẹ sì ti ń lérí. Ńgbà sí sọ́jọ́ sì fẹ́ da kùsẹ́ẹ̀dì rú. Bàbá ní, "Bàbá, òjò ti ṣú o, kùsẹ́ẹ̀dì ẹ ṣẹ̀ṣẹ̀ gbórí kí ni." Oníkan gbé báàgì wá. Wọ́n sì bàbá sí báàgì, ó tọ́ sínú báàgì báyìí, ó mú key, spiritual key ni o. Ó ní mo ti òjò, òjò ojú ọ̀run sì mọ́. Bàbá ò sì sọ̀rọ̀. Ńgbà tó yá, àpárá bẹ̀ sí bàbá babaláwo wá, ó dọ̀bálẹ̀, ó kó gbogbo oògùn wá níwájú bàbá Dójayé. Bẹ́ẹ̀ náà ni bàbá Ọbádàrẹ. Kí ló dé táwọn èèyàn sọ pé they are dangerous prophet? A tún lọ nígbà kan, bàbá ń lọ ṣèsọjí ní Èrúwà. Bàbá ní àparò òun jẹ. Àwọn bàbá àpẹẹrẹ ìgbàgbọ́ ni mo sọ fún yín. Àwọn wá sọ pé, "Bàbá, bọ́ọ̀lù á ṣe rí àparò?" Bàbá ní ó dáa, ẹja máa lọ. Àparò márùn-ún dẹ̀ fò sínú mọ́tò bàbá, Land Rover Jeep. Ṣe bí àwọn bàbá àpẹẹrẹ ìgbàgbọ́ nìyẹn? Ìwọ wá bọ́ sórí kinní, ìwọ ń sọ̀rọ̀ pé you are a dangerous. Ẹ wo bí ìyẹn náà ṣe lọ nánánánná. Ìwọ násì náà, ìwọ náà wá gbé kinní sọ́rùn, ó wọṣọ òdì, ó wá ní kò ju ẹ̀mí kó lóun gégùn lé. Tó bá kú, kí ló fẹ́ gbà? Kí là ń fà lédi iṣẹ́ gbà aláwòsàn? And two of them, they are CAC member. Kí ni fẹ́ káwọn èèyàn ayé sọ? CAC ló dàrú tí Nàìjíríà dàrú. Gbà tí CAC jẹ́ Nàìjíríà, kí ló jẹ́ bẹ́ẹ̀? Àwọn Pentecostal tó dìde ṣe bára CAC náà ti dìde. Àwọn Pentecostal pastor tó ṣe dáadáa ìbára CAC náà dìde. Ẹ lọ sórí òkè lẹ́nìí, Èmi wà lórí òkè Akíkẹ́ for complete one year, 25 years mo fi ń torí òkè dórí òkè láìsùn. So nothing kan ìbọn fẹ́ sọ. Ìwọ lórí òkè Jìnnà Rere, ìwọ lórí òkè Ẹ̀rìò, ìwọ lórí òkè Ìkòyí, ìwọ lórí òkè gbogbo àtẹ̀tí òkun ní kúrò bẹ̀. Ká máa lè rí àpẹẹrẹ rere. Christianity tí wàá di ohun tí àwọn èèyàn sọ̀rọ̀ sí ní ayé. Pastoral work has no glamour any other. Ta ló reckon pẹ̀lú wá sí? The credential of Nigerian international pastors is nothing to write about. Ṣé òyìnbó lè pè wá? Ẹ wo ohun tí wọ́n bẹ̀ sí ń ṣe lénìí: ìfẹ́ owó, àgbèrè, panṣágà, ohun tí Bíbélì takò òun ni. Àwọn tó wá ní ká àgbàlà èpè la fi ń lé wọn. Ṣó pọ́n wá dé kí wọ́n sọ pé òjò ẹ̀mí àti Nazri wọn làwọn fẹ́ para wọn? Ẹ̀ ń wọṣọ òdì lórí kíni? Kí lẹ̀ ń fà tán lè parí ẹ̀? You see my stand? I'm not judging any one of them. It is God Almighty that occupy that position. But ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Kí làwọn èèyàn máa sọ? Ohun tí wọ́n ẹ wò bọ́n ṣe báyé Christianity jẹ́. Nígbà tí Rotimi Daniel sọ̀rọ̀, wọ́n ńlá díẹ̀. Ìgbà tí Mọ̀rí sọ̀rọ̀, wọ́n ńlá díẹ̀. Ìgbà tí Sábọ̀dì sọ̀rọ̀, wọ́n ńlá díẹ̀. Ṣé kò wá fọ́jú mọ́ ẹ̀ fọ́pọ̀ yányàn ni? Èmi ò ní kọ́là pásítọ̀ mi lè gbé sọ́run lọ sí ìgboro. Ojú ń tì mí, mo ti yọ́ sọnù. Kí sára àwọ̀sán báyìí kan máa lọ. Ojú ń tì mí láti sọ pé I'm a pastor. Mo ní ọ̀rẹ́ kan, is a professor Christian ní l'Amẹ́ríkà. Ó ní, "Is there any true man of God in Nigeria?" Ibi tí nǹkan dé dúró nìyẹn. Ẹ̀yin náà máa sọ pé ẹ̀ ń ṣe yahoo. Ẹ̀yin náà máa sọ wípé ẹgbórí èèyàn sí ọ̀tà. Ẹ̀yin náà lẹ́gbàṣẹ́ lọ́nà àwọn oníṣẹ̀ṣe tẹ́ ń gbàjẹ́ tẹ́bí ń ṣe Olúwa. Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Ṣé Christianity nìyẹn? That was why tí a bá ṣe restructuring, tí ààrẹ bá ṣe restructuring, we will curb the excessiveness of the Nigerian pastors. Yes, cut me anywhere. We will curb the excessiveness of Nigerian pastors. A máa gbé lọ́ọ̀kan kalẹ̀. Eléyìí tó máa gbéyàn sórí òkè tó máa fi ìgbàdé alágbára ńlá 21 days, Holy Ghost fire, a máa stop ẹ̀. Èyí tó ń ṣèpè fúnra yín tí ọlọ́tà àwọn yẹn tó ń béèrè agbára bíi tèlíjà, tọ́lá bá fún ọ ní agbára Èlíjà àfikún jó Nàìjíríà dànù. Ṣé ìgbé ayé wọn ò tako Bíbélì? We will curb the excessiveness of Nigerian pastors tọkàn ṣe rádaràda yẹn ni. Pope tẹ́rí yẹn kò ní jet. Quote me anywhere. Pope ò ní jet. Chief imam, ṣé chief imam wọ́n ní jet Nàìjíríà? Ṣé báwọn Nàìjíríà pastor ló ń gun jet tí wọ́n tó ń ṣe galagala galagala káàkiri? Àwọn náà kó security kiri. Ìwé Ezra chapter 8 verse 22, ó ní ohun ìtìjú ni fún àwa láti lọ béèrè àwọn ọlọ́pàá, àwọn aṣọ́ni lọ́dọ̀ ọba. Ní oníbo lọ́lọ́run wá wà? Ṣọlọ́run wa ò lè gbà wọ́n mọ́ because their life contradict what they profess. Their life contradict what is written in the Bible. Wọ́n bá ẹbọ inú ẹrù. Àwọn náà ló ń ṣe money laundering. Nigerian pastors, kò sí nǹkan kan nínú ayé wọn mọ́. Ẹ wo Christianity. Ṣé CAN tí àwọn Archbishop Okogie tí wọ́n run òlélẹ̀ akípa wọ́n ní Òṣàjàfọ̀ ní 2014. Òṣàjàfọ̀ bó ṣe run CAN kò dáa. You chase out the Catholic bishops. Kò ní ayọ̀lẹ̀. Ẹ wo CAN bó ṣe yí lẹ́yìn. Wọ́n wá ń pe CAN ní canker worm. Ẹ wo PFN ṣe àní àṣemọ́. So tábà ti bẹ̀rẹ̀ ìṣọ́ṣọ́ ní tiwa, we curb the excessiveness of the Nigerian pastors tó ń ṣe gàlagàlà káàkiri. Ẹ wọn jẹ́ káwọn ọmọ ọlọ́mọ sùn lé mọ́. Ọlọ́run ló mọ iye àwọn obìnrin táwọn pastors ẹ ti pásùn ní ayé tó ń sọ̀rọ̀. Ọlọ́run ló mọ iye àwọn tó ti ṣẹ́yún fún. Ọlọ́run ló mọ iye àwọn tó ti fìràn tú ilé wọn. Ṣé ohun tó wà ní Bíbélì nìyẹn? Nígbà tó wá jẹ́ pé pastors làwọn ń bá nídìí ìwà àbàjẹ́ ìyẹn làwa sọ. Àwa ti ní plan tiwa. A máa curb excessiveness of Nigerian pastors. Eré ìtọ́ka máa gbé yẹn kan, a máa compare wọn, a máa dá hospital sílẹ̀, psychiatric hospital. Wọ́n máa examine brain wọn. Yes, I have told my vice president Ọlátúndé Ọjọ́ ẹ bẹ̀ sí iṣẹ́ lórí ẹ standard hospital tó máa kọ́ hospital ńlá fún wọn. Wọ́n examine brain wọn. Torí wọn ò bá tó bá sí jẹ́ pé nǹkan kan náà pẹ̀lú wọn, báwo ló ṣe máa ṣe bẹ́ẹ̀ yẹn? Ẹ wo overwhelming evidence, strong evidence tí Doris ní against Chris. Ẹ tó yẹ kó jókòó kó lọ sápamọ́, ó bọ́ sí ṣọ́ọ̀ṣì lọ́jọ́ sọ́ọ̀ ló ń ṣe gálagàlà káàkiri. Wọ́n dẹ̀ sọ pé it's a man of God. Chris Oyakhilome is not a man of God. Ẹ wo léyìí fúnfẹ́ yẹn tó ń ta òróró, ta epo, ta nǹkan kan, ta gbá káàkiri. Wọ́n sọ ṣọ́ọ̀ṣì di business ní Nàìjíríà. Gbogbo business wọn la máa stop. Don't be surprised tó bá dọ̀là nísìn tí àwọn gọ́ọ̀mẹ̀ntì bá bẹ̀ sí gbá àwọn pásọ̀. Wọ́n ní àwọn gọ́ọ̀mẹ̀ntì kan tó bá pé ààrẹ ń sìn àṣẹ Muslim tó bẹ̀ sí gbé pásọ̀ ń sìn, wọ́n ní Muslim gbógun ti pásọ̀. Ẹ wo tó ṣẹlẹ̀ nígbà yóò ṣàjàfọ̀. Jet tí wọ́n rà, wọ́n fi smuggle owó láti ra ìbọn. One of these máa ka allegation tí mo level against ẹ kò lè ṣe. Tó bá jẹ́ pé Muslim ló ṣe nǹkan, ok, ohun tí Chris wọ̀nyí ṣe yìí àti fún yẹn, tó bá pé Muslim cleric àbọ̀níṣẹ̀ṣe kan, kí ni àwọn pásọ̀ tí wọ́n ṣe?
Look at many pastors, they were supporting Okafor. I just shook my head. I feel so bad why so many many of God could not even think straight pé ohun tí màá yìí ṣe yóò dáa. Orúkọ Olúwa nínú ayé ó ti di ìsọ̀dí sí láàrin àwọn aláì oníwà wíwọ́ nípasẹ̀ ìwà àti ìṣe àwọn many irresponsible pastors tó kún orílẹ̀-èdè wa. So we are working seriously láàárọ̀, lọ́sàn-án, lọ́dún àásùn wípé a máa kọ́ excessiveness. Ẹ máa rí, a máa gbé lọ́ọ̀kalẹ̀, wọ́n máa gba license kó tó preach. A examine orí ẹ, a máa examine orí ẹ. You can't just be talking, talking, talking now. Ẹ wọ́n ò preach ìgbàlà mọ́. Ó ṣe wá ẹ gbà àwọn ọmọ tó yẹ kó máa ṣiṣẹ́ ìgbàlà fún, kọ́lọ́run kó gbà wọn náà kó lọ sọ́run déédéé, òun ni wọ́n fokó ba àwọn láyé jẹ́. Kọ́lọ́run kó dárí ẹ̀ṣẹ̀ jì wá. So that's just the point. So èmi àti àwọn executive, we are working seriously. So Ọlátúndé ń ṣiṣẹ́ lọ́wọ́, orí Adédàní náà ń ṣiṣẹ́ lọ́wọ́. These are the things tó wà nínú memoranda wa. Ó wà nínú memoranda wa. Wọ́n kàn ní kó máa ṣe gálagàlà, kó kàn máa báyé àwọn ọmọ ọlọ́mọ jẹ́, kọ́ndẹ̀ máa wẹ̀ kínú ẹ̀dẹ̀ máa dùn, kó máa bó káàkiri, kó ní pásọ̀ nìyẹn. Ibi tó ti rówó tó fi ra jet, ó sọ fún wa. Ibi tó ti rówó tó fi ra jet, ó sọ fún wa, ó sọ fún wa. How many of these pastors ló wà bẹ́yẹ tí ebi ń pa? But at the same time, àwọn ọmọ Ọlọ́run wà Nàìjíríà tó jẹ́ pastor tí wọn ò tọwọ́ bẹ̀ṣẹ̀ o, tí wọ́n dẹ̀ dúró nínú ìpè. Àwọn ọmọ Ọlọ́run wà tí wọ́n dúró, tí wọ́n dẹ̀ faradà, tí wọ́n dẹ̀ ń wàásù ìrere fún Ọlọ́run. Before I round it up, ẹ wo Asike Ọmọlẹ́yìn, ẹ wo tó ní àwọn Pentecostal pastor fojú orí. Bàbá tó ordain mi ló ordain Asike Ọmọlẹ́yìn. Bàbá John Ọ̀jẹ̀ládé ló ordain mi, òun náà ló ordain mi. 1995, mo sọ fún bàbá Ọ̀jẹ̀ládé, ẹ wọ́ọ̀nù Asike Ọmọlẹ́yìn, àwọn PFN pastors tó bá káàkiri wọn àbáyé ẹ̀jẹ̀. Bàbá yìí ló lament kiri lẹ́ni. Whoever dine with devil is a friend of the devil. Ìgbà tó ń bá wọn jẹ tẹ́jọ́ ń wọlé wòdì kan gbówó fún ẹ̀ tán gbé kiri. You thought you have arrived. Kí ló ní lẹ́nu? Ẹ wo bí ẹyẹ Apostle Sulaiman bó ṣe sọ̀rọ̀ sí. Ṣé Sulaiman jẹ́ pastor ni? Àwọn ọmọdé ti lọ sí school tán ti ṣe gàlagàlà gàlagàlà, àwọn jobless people, àwọn jobless graduate tí ò níṣẹ́, àwọn ló kóra wọn jọ síbẹ̀. Àwọn tó packed out tó kọ̀ kóra wọn jọ tán kóra wọn ní pastor. They were not rooted in the world. Ẹ wo Christianity bó ṣe dà lẹ́nu. Àfikọ́ Ọlọ́run ṣàánú fún wa, àfikọ́ Ọlọ́run ṣàánú fún wa. Ẹ wo bàbá sí kọ́mọlẹ̀ bá ṣe sọ̀rọ̀ sí tán fi wọlé tán lálẹ́ ẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Pastor sí pastor, Christian sí Christian, ohun tí ò lè ṣẹlẹ̀. Ṣé báwọn bàbá wa sọ pé àwọn onígbà onígbọ̀n wọn, àwo ti Christian yìí, ìgbà onígbọ̀n wọn ní tiwọn o, àṣírí wọn ni. I'm not here láti gba ògo lórí anybody. Èmi ò bá anybody jẹ́ nítorí pé kán lè mọ̀ mí. No, I'm not interested in that. Bẹ́ẹ̀ yẹn bá gorí òkè Cocoa House lọ, tọ́lọ́run bá sọ pé wọ́n ní rí bẹ́ẹ̀, wọ́n ní mọ̀. Bẹ́ẹ̀ yẹn bá wà nísàlẹ̀ inú omi, tọ́lọ́run bá sọ pé wọ́n á rí, wọ́n á rí. Jónà wà nísàlẹ̀ omi, Ọlọ́run lọ síbẹ̀, ó gbé jáde, wọ́n mọ̀. So that has been my life. I have always been praying, "Lord, I don't want my life to contradict what I profess as a prophet. I don't want my life to contradict what is written in the Bible." That has been my life. That's what mo fúnra ṣe tèmi jẹ́jẹ́. Bẹ̀tẹ̀ ó bà mí lọ́kàn jẹ́ wípé ṣé Christianity tí àwa fi ń yangàn, tí àwọn bàbá wa fi ń yangàn, ṣé òun ló wá di báyìí ní ìgbà tiwa? Ṣé ewu ìgbà kẹyìn ní ká pè ní, àbí owó, àbí kí ni ká pè tí ohun tí ò ṣẹlẹ̀ láàrin àwọn Muslim tó wá ń ṣẹlẹ̀ láàrin wa, ohun tí ò ṣẹlẹ̀ láàrin àwọn oníṣẹ̀ṣe tó wá ń ṣẹlẹ̀ láàrin àwa? Ṣé ẹ kó rí bẹ́ẹ̀? Àwọn ọmọ Ọlọ́run tọ́lọ́run kó fún wa, káfọ̀nà ìjọba àrùn tọ̀, káfọ̀nà ìjọba àrùn wọ̀ okó làwọn pastors Nàìjíríà yọ tiwọn. Ọlọ́run kó ṣàánú. Ṣé rí ààrẹ Tinubu ṣe àwọn mistakes kan. Ibi tó bá ṣe dáadáa, máa sọ o. Ibi tí ààrẹ Tinubu bá ṣe dáadáa, máa sọ o. Ibi tí ò ṣe dáadáa, máa sọ o. Kò túmọ̀ pé mo gbé mọ́ra o, but ààrẹ wa ní we have no alternative right from onset. Ààrẹ Tinubu, èmi mo sọ ní Ifá, ààrẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, Ifá tí n bá sọ pé Ifá authority ni. Kí ni reason? Wọ́n ní ni o, wọ́n ní àwọn France ló fẹ́ máa gba owó yẹn. Wọ́n ní ni o, èmi ò sí ní gọ́ọ̀mẹ̀ntì. Tó bá wá tiẹ̀ wá jẹ́ bẹ́ẹ̀, tó bá fẹ́ gba tax, ṣáwọn ọmọ Nàìjíríà ò lè gbà ká tó máa fi ẹ̀ wáṣẹ́ fún àwọn èèyàn wa tí ò níṣẹ́ yẹlẹ̀mí sí yẹn? Àti pé kí ni reason tí ààrẹ fẹ́ fi tax pa wá lórí pa? Kí lẹ̀ṣẹ̀ wá fún ààrẹ? Wọ́n gbọ́dọ̀ fọgbọ́n ṣe ẹni bí tí wọ́n lọ bẹ́ẹ̀, wọ́n gbọ́dọ̀ ṣe, because bó tẹ̀ jẹ́ wípé àwọn Ọbásanjọ́ wọ̀nyẹn náà, àwọn náà contribute sí problem tó wà Nàìjíríà o.
Nígbà Ọbásanjọ́ wà bẹ̀, tó bá pariwo wípé ó fi ₦50 sówó epo, tí ìlú bá ti pariwo, àgbèwálẹ̀, which means he has a listening ear. Kí ló wá dé tí aṣíwájú tó mọ ìṣòro ìwọ tó kékeré kan? Mo sì sọ fáwọn èèyàn, ṣe bí àwọn aṣíwájú yìí ni wọ́n jà fún democracy yìí, àwọn ní tó ń fọlọ́pàá gbé wọn, fámì gbé wọn, tó ń fẹ̀mí wọn lélẹ̀. Ó sì wá jẹ́ pé ìwà ìgbà yìí tí ìyà wa ń jà àwọn mẹ̀kúnnù, tó yẹ ká ẹ ṣe better lè wá ń ṣe báyìí. He made some mistakes, silly mistake in his part. Ìgbà tó ti dé bẹ̀ gbàrà tó ti yọ subsidy without consulting critical stakeholder, mistake ti bẹ̀rẹ̀. Number two, kí ló dé tí àwọn tó ṣẹ̀ṣẹ̀ ń probe nísìnyí, kí ló dé tí ò probe kó o jẹ́ kí Nàìjíríà mọ ohun tó wà ńlẹ̀? Ẹni pé wọ́n kà accuse ẹ̀ pé ó yáwó. Àwọn kan bá ń gbà kan ní àrùn yáwó. Mo ní ṣé ó bọ́wọ́ lẹ̀ ló ń yáwó? Ṣé ó tówó bá wà ńlẹ̀ a máa yáwó ni? Òun ló yẹ kó jẹ́ kó mọ̀ bọ̀ tó bọ̀ ọ̀rẹ́ ẹ̀ sọ̀mọ́ pé ohun tí àwọn leaders wá ṣe nìyẹn. If I were in government, ó yẹ kírú àwọn Jonathan wà látìmọ́lé àtìyàwó ẹ̀, because they bastardize the economy of Nigeria. But tó bá ti débẹ̀, tí ààrẹ náà bá kúrò lẹ́nu, àwọn náà bò ṣèbí àwọn náà ẹ̀bí àwọn Tinubu ló ń sọ pé Babangida corrupt, ẹ̀bí àwọn ló ń praise ẹ̀ ń jọ sí. Ẹ̀rí kan tó ṣẹlẹ̀, ìyá ló ti yẹ kó sọ́gbà, òun náà tún bu ọ̀rẹ́ Buhari. Ló yẹ kó ti jẹ́ kí wọ́n mọ position of the economy. N tó ṣẹlẹ̀ rèé o, ìdí tá a fi yáwó rèé, ìdí tá a fi yáwó rèé, wọ́n ti bà owó yìí jẹ́ o, wọ́n ti ṣe kinní o. Ṣé ọmọ Nàìjíríà ti gbọ́kànlé pé kò sówó ń bẹ̀? Ẹbí ò ní sí lórí ẹ̀. Ẹ̀rí kan tó ṣẹlẹ̀ nísìnyí, ẹbí ò ní sí lórí ẹ̀. But now, ó wá ń wá owó ní oríṣiríṣi ọ̀nà láti ṣe gbogbo nǹkan. Nǹkan tẹ̀mí rí sí nìyẹn o. But I warned him in my last year prophecy, if you don't, tó o bá restructure, ó fogunlẹ̀ fún Yorùbá o. Ṣẹ́pẹ́ ẹ̀ tí ìbí mi wípé nípa prophecy, bóyá yóò bóyá mọ̀ rí o, ó fogunlẹ̀ fún Yorùbá o, tí ìyá lè jẹ Yorùbá. Ó gbọ́dọ̀ restructure Nàìjíríà because ó wà ní mind ẹ̀ bó ń fẹ́ restructure Nàìjíríà. But kó má restructure based on kéde kan o, tribal sentiment o. Kó restructure kó please everybody. That's why we say restructuring, total restructuring of Nigeria. Kó ká kó lọ sí state, kó lọ máa manage ẹ̀ bí America, kò ní sí ìjà, kò ní ságo. So láti 2023, lèmi àti executive mi, general secretary orí adédani àti Ọlátúndé Ọjọ́yọ̀, ọmọ Èkó ni mo sọ pé o, láti ń ṣiṣẹ́, a kì í sùn, láti ti ná owó sí i. Now wọ́n fẹ́ lọ, a sọ̀rọ̀ pé floating kìíní kan, by January or February wọ́n máa lọ sí Amsterdam, wọ́n máa lọ, Ọlátúndé máa lead àwọn èèyàn, wọ́n máa ṣe caption ẹ̀, a máa gbé jáde. But a fẹ́ fún Nàìjíríà ni. But ààrẹ try fún coastal highways ẹ̀, mo like ẹ̀ o. Coastal highways tó ṣe yẹ, ó ṣiṣẹ́ yẹn bẹ́ẹ̀, mo like ẹ̀ sí yẹ o. Ṣùgbọ́n ní yòókù mi ìwà mọ̀ mi náà tó ṣe òtó mi sí ní gọ́ọ̀mẹ̀ntì mi ilẹ̀ access o. But coastal kìíní tó pé a máa wà, a máa lọ látòrí omi yẹ, mo like ẹ̀, á dín accident kù. Àwọn náà wà construct floating city, floating market sí Nàìjíríà. Nǹkan táwọn á ṣe ni mo like ẹ̀ sí yẹ, ààrẹ try. Ìjẹ̀bú ní sọ bọ́m̀bẹ̀ sọ rọ́ọ̀kì. Ìjẹ̀bú ló sọ bẹ́ẹ̀ o. Ìjẹ̀bú ní sọ bọ́m̀bẹ̀ sọ rọ́ọ̀kì. Ó kúrò ní PDP, ó lọ sákọ̀dọ̀ àti PDP àtàkọ̀dọ̀. Adémọ́lá kọ́ lónìí ọlọ́ọ̀ni ní àṣebí olóṣèlú ni èbí wọ́n jẹ́ bí wọ́n jẹ́ bí wọ́n sá káàkiri ni. Nǹkan tí mo fi like option A4 Babangida ni ó ní you can't decamp. Ṣebí inú prophecy mi ọdún yìí ló wà pé the year of decamping and joining another party? Ṣebí ibẹ̀ ló wà, my prophecy for 2025. Ṣebí kan tó wà nìyẹn? Adébọ́lá kọ́ lọ sọ́sọ̀ kò tu ẹni. Ṣé wọ́n PP APC kan dédé halẹ̀ lásán ni? Ṣé wọ́n sọ bẹ́ẹ̀ fún ọlọ́rin Edo State ni? Jìgán làwọn APC, jìgán lion. Lion bá ti di yín mọ́ ẹranko lọ́rùn. Ìjẹ̀bú ní bó sọ bọ́ lẹ́nu lion sí òlọ́kì ni. Kó lọ múra ni Adédìyànsá, kó lọ múra ni o. Àwọn làwọn ó lé, wọ́n fẹ́ lé ni wọ́n sọ yẹ. Àwọn lágbára wà lọ ìbáwọn ló ní INEC. Kọlọ́run kó ṣàánú fún wọn bẹ́ẹ̀ ni tó bá it can only be miracle of the year. Kó lọ múra ni. Ìbò ń kà Nàìjíríà ni. Tí wọ́n sọ wípé ìbò tẹ́ bá dìnnà ká ẹ̀jẹ̀ kó lórí ẹ̀jẹ̀ Adélémálẹ̀ dìdánsá, kó lọ múra. Èrè ọlọ̀tẹ̀ nìyẹn. Kí ló gángọ̀ pẹ̀lú Wike fún? So ṣe so yẹ kí Ṣèyí Mákindé sọ bẹ́ẹ̀ that you left your own party, which is PDP, You left your own party, which is PDP, you join another party, which is APC. Kí ló dé sáré tí Ṣèyí Mákindé sọ bẹ́ẹ̀? Èrè ọlọ́tẹ̀ ni ẹ̀. That is èrè ẹ̀ṣẹ̀ supermarket. Why do you do that? Ok, nísìn ìwọ náà ẹjọ́ yìí, ìwọ wà ní PDP, ẹ ṣiṣẹ́ fún APC nítorí pé ìwọ fẹ́ benefit. Ó yẹ kóun náà mọ ìpín tó máa ṣẹlẹ̀ nìyẹn. Bíbélì ká bá ṣe jókòó níbùjókòó àwọn ọlọ̀tẹ̀. Ṣé òun tó ń sọ̀rọ̀ yẹn nísìn, ó ti ní assurance pé tóun bá kúrò mbẹ̀, quote me anywhere, àwọn Wike, àwọn Tinubu ló tún máa gbógun tì. Ṣé wọn ní probe gọ́ọ̀mẹ̀ntì tó bá yá? Sọ̀rọ̀ yẹn ṣe sọ lẹ́nu. I am not trying to insult the governor. Gbogbo àwọn the 5G governor ń gbà yẹn nísìn, ṣáàrin wọn ṣọ̀kan ni? Ṣáàrin wọn ṣọ̀kan ni? Ok, PDP yìí lẹ ti dènìyàn. You see what is going on in Nigeria? PDP láti produce governor, náà ti mọ̀ yín, náà ti mọ̀ gbogbo ẹ̀. PDP yẹn wá fọ́ lẹ́nìí. How do they mend it? Báwo làwọn ṣe Mákindé àtẹ̀gbẹ́ fẹ́fẹ́, báwo ni wọ́n ṣe fẹ́ ṣe PDP báyìí? Báwo ṣe fẹ́ ṣe? Ṣáà rí pé PDP ti fọ́? As far back as 2022 ni mo ti sọ pé PDP máa fọ́, PDP máa fọ́. Mo tún sọ lẹ́ni, quote me, APC náà tún máa fọ́. Kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe. Ṣé PDP tó jẹ́ pé strongest party ni tó ń fi mọ̀ yín, wọ́n ní pé Wike ní selfish ambition, ó ní nǹkan tó ń lé tó fi ṣe bẹ́ẹ̀. Ìwọ gan tó tún wá ṣe ó ní join wọn, ìgbìmọ̀ ọlọ́tẹ̀ nìyẹn. Wọ́n wá bà PDP yẹn, ẹ wá ń sọ lẹ́ni pé ẹ ṣe against Atiku of the same party. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? So tá a bá wò ó bíi pé wọ́n dalẹ̀ Àtíkù, wọ́n dalẹ̀ PDP ni. Nǹkan tẹ̀yìn ní mind nígbà yẹn ọ̀tọ̀ dó àwọn ń jà wípé àwọn Ṣèyí Mákindé àti ẹ̀ kìíní nǹkan ń jà ní pé kíní president kò bọ́ sí south, which is normal. Nǹkan tó ń jà fún níbẹ̀ bọ́tọ̀ yẹ kẹ́yìn náà fojú wò ó, kò yẹ kó wá pa party yẹn lára. Kò sí bá ṣe fẹ́ sọ ní àwọn G5 governor yẹn ló ba PDP jẹ́. Ẹ wá wo PDP bó ṣe fọ́ lẹ́nìí. PDP wá fọ́ yẹlẹyẹlẹ. Ẹ̀ẹ́dẹ̀ wá mọ̀ wípé Wike náà tó ń jà, ó ní tó fi ń jà, kì í wá ṣe àwa Yorùbá ló yẹ kó support wọn. So nísìnyí báyìí, àwọn èèyàn wá rí i pé wọ́n dalẹ̀ PDP, wọ́n dalẹ̀ Àtìkù. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Ó yẹ káwọn náà mọ̀ pé Wike ò nígbà kan fún wọn làwọn pẹ̀ǹkẹ̀lẹ̀, ṣèbí pẹ̀ǹkẹ̀lẹ̀ ti wà lọ́dọ̀ Tinubu tẹ́lẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Nísìnyí àwọn people yìí náà ló máa gang up against PDP. Nísìnyí ẹ̀rí bá ṣe lérí níbí, wọ́n làwọn máa gbà á, wọ́n làwọn máa gba state lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ká máa wo ohun tó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n kàn sọ lè ṣe rí prophecy mi ti parí. Máa send ẹ̀ sáwọn newspaper, máa send ẹ̀ sẹ́yìn náà. Ṣé pé èmi ò yí sábà máa ń gbé àsọtẹ́lẹ̀ jáde wúrúwúrú bẹ́ẹ̀, bóyá ẹ̀kan lọ́dún. Mi believe, èmi ò believe pé wòlíì máa sọ̀rọ̀ bíi ayé kò tán kí a má bàa contradict ara wọn. Nínú àwọn àsọtẹ́lẹ̀ mi, káwọn ọmọ Nàìjíríà lọ tie belt wọn, wọn lọ tie, hardship continue. But nínú àsọtẹ́lẹ̀ mi tí èmi rí, mo rí pé Tinubu ó fẹ́ ṣe dáadáa sílẹ̀ Yorùbá. Tinubu fẹ́ ṣe dáadáa sílẹ̀ Yorùbá. Nínú àsọtẹ́lẹ̀ mi tí ó jáde ní 2026 mo sọ yìí. A rí pé àwọn kan wá ń pariwo lẹ́ni àwọn ADC, àwọn opposition, àwọn kankan, wọn làwọn fẹ́ lé Tinubu. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí o, títí di àkókò yìí o, mi ì tí ì rí Tinubu kókó ń bẹ̀ yẹ o. Mi ì sọ tọdún tó ń bọ̀ o, kẹ́ má sọ pé ọ̀làgùn kan. Títí di àkókò tí mo gbàdúrà mọ́jú lóru ni o, mi ì rí Tinubu kókó ń bẹ̀ yẹ kán ṣe nídìí o. Yìí náà ẹsẹ̀ kan ni mo rí ADC o, mi ì rí ADC lẹ́sẹ̀ méjì o. Ẹlẹ́sẹ̀ kan ò lè sáré o. Ẹsẹ̀ kan ni mo rí ADC o. KDC náà lọ múra o. Ẹsẹ̀ kan ni mo rí ní ADC. Ṣé ẹlẹ́sẹ̀ kan ló fẹ́ lé ẹlẹ́sẹ̀ méjì báyìí? Àbí kán gba ẹsẹ̀ kan kẹsẹ̀ kan ṣubú dànù? Ẹsẹ̀ kan ni mo rí o. Ìkẹta o tí mo rí ni pé àwọn APC máa lo gbogbo ohun tí wọ́n mọ̀ láti rí pé káwọn ará bíi kí màá má ṣọ̀kan o, kán sì gbé wọn, kán fìyà jẹ orí káwọn EFCC àti DSS kó fìyà jẹ wọn.
Nǹkan tí mo sì sọ, mo kàn pick nínú àwọn àsọtẹ́lẹ̀ mi ni o. Mi ì tí ì rí ààrẹ Èkó kúrò ń bẹ̀ o níbi mo ṣe ń sọ̀rọ̀ yìí o. Àwọn kan sọ pé ààrẹ èmi ò tí ì rí ààrẹ Bọ́lá Ahmed Tinubu as at I'm talking now, as at today, mi ì tí ì rí o, because they will use everything. In fact, let me go further, kí àwọn yẹn lọ kọ sílẹ̀ o. Ààrẹ àwọn APC ò ronú election 2027 o. Bọ́n ṣe máa celebrate in a glamorous way ni wọ́n rí o. Bọ́n ṣe máa wẹ̀ tán máa wẹ̀ pé ààrẹ ti wọlé ni wọ́n ń ṣe kiri báyìí o. Eléyìí táwọn kan pariwo pé kìíní yẹn, àwọn APC yóò rò ntọ́lọ́run fi hàn mí nìyẹn. Ṣùgbọ́n kọ́lọ́run ṣàánú Nàìjíríà, káwọn ọmọ Nàìjíríà lọ máa gbàdúrà torí ìyà yìí ti pọ̀ jù. Lórúkọ Jésù, ìyà ò ní jẹ wá o. Ní tí mo rí nìyẹn sà. 08023263603.